Omnipotent good o. Omniscient good o. Ẹ bá mi gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Oh, hallelujah. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Oh, hallelujah. Olórísun ìyè màá ní o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Oh, hallelujah. Ọba àwọn ọba o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Oh, hallelujah. Arúgbó ọjọ́ o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. El Shaddai. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Ọba àwọn ọba o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Olúwa àwọn olúwa o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Ọlọ́run àwọn ọlọ́run o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Ọlọ́run Olúwa lọ o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Ọlọ́run Olúwa lọ o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Ẹ bá mi gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Olórísun ìyè màá ní o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé Jésù ga o. Everybody, everybody, praise the Lord. Everybody, everybody, praise the Lord. Let's dance unto the Lord. He's worthy to be praised. Let's dance unto the Lord. He's worthy to be praised. Ẹ pè é lórúkọ tó ń jẹ́.
Ọlọ́run ìyanu.
Ẹ bá mi pè é o. Ẹ pè é lórúkọ tó ń jẹ́.
Ọlọ́run ìyanu.
Ah, yígíyígí. Ah, ẹ pè é lórúkọ tó ń jẹ́.
Ọlọ́run ìyanu.
Ẹ bá mi pè é o. Gbanigbani ò lánilání.
Ọlọ́run ìyanu.
Kìnìún ńlá ẹ̀yà Júdà. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú dá síbi tó wù ú.
Ọlọ́run ìyanu.
Bàbá mo wólẹ̀ mo yìn ọ́. Mo ní mo wólẹ̀ mo sìn ọ́.
Ọlọ́run ìyanu.
Mo bá burúburú burúburú níwájú ìtẹ́ rẹ Olú.
Ọlọ́run ìyanu.
Bàbá mo kí ọ kí ọ. Ọlọ́run mi mo kí ọ kí ọ. Ọba ayérayé. Ẹ bá mi pè é o. Ẹ pè é lórúkọ tó ń jẹ́. Èmi ni, èmi ni tí ń jẹ́ èmi ni. Ìyanu ìyanu olórúkọ ńláńlá. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú dá síbi tó wù ú. Arúgbó ọjọ́. Ọ̀rọ̀ gbẹ́nu ọmọ ènìyàn fọ́hùn ní bàbá. Arúgbó ọjọ́, arúgbó ọjọ́, ìwọ la ṣẹ̀dá aláwẹ̀dá alámẹ̀dá o, arúgbó ọjọ́. Ìwọ ló ní ìyìn, ló ní ògo, ló ní ọlá, arúgbó ọjọ́.
Arúgbó ọjọ́, arúgbó ọjọ́, ìwọ la ṣẹ̀dá aláwẹ̀dá alámẹ̀dá o, arúgbó ọjọ́. Ìwọ ló ní ìyìn, ló ní ògo, ló ní ọlá, arúgbó ọjọ́. Ìwọ ló ní ìyìn káàbọ̀ máa rọra. Ìwọ ló ní ìyìn káàbọ̀ máa rọra.
Moríkì rẹ̀, àbá kọrin láì dákẹ́, arúgbó ọjọ́. Àbá moríkì rẹ̀, àbá kọrin láì dákẹ́, arúgbó ọjọ́. Jésù máa rọra o, arúgbó ọjọ́. Olórí ayé rọra, arúgbó ọjọ́. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ rọra o, arúgbó ọjọ́. Olórí ayé rọra, arúgbó ọjọ́. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ rọra o, arúgbó ọjọ́. Jésù máa rọra, arúgbó ọjọ́. Alágbára lọlọ́run mi, alágbára lọlọ́run mi, alágbára lọlọ́run mi. Kò má sẹ́ni tó lágbára tó tó bàbá. Alágbára lọlọ́run mi, alágbára lọlọ́run mi, alágbára lọlọ́run mi. Kò má sẹ́ni tó lágbára tó tó bàbá. Alágbára lọlọ́run mi. Alágbára lọlọ́run mi. Alágbára lọlọ́run mi o. Alágbára lọlọ́run mi. Ó ń lajú afọ́jú pẹ̀lú agbára rẹ̀. Alágbára lọlọ́run mi. Ó ń gbárọ̀ dìde pẹ̀lú agbára rẹ̀. Alágbára lọlọ́run mi. Ó ń pèsè fúnni pẹ̀lú agbára rẹ̀. Alágbára lọlọ́run mi. Ó ń gbanilágbàsán pẹ̀lú agbára rẹ̀. Alágbára lọlọ́run mi. Ìdè ń já pẹ̀lú agbára rẹ̀. Alágbára lọlọ́run mi. Ọlọ́run Olúwa lọ́hùn alágbára ìyanu. Alágbára lọlọ́run mi. Alágbára lọlọ́run mi. Alágbára lọlọ́run mi. Alágbára lọlọ́run mi o. Alágbára lọlọ́run mi. Alágbára ni Jésù mi o. Alágbára lọlọ́run mi. Depression ń lọ pẹ̀lú agbára rẹ̀. Alágbára lọlọ́run mi. Diabetes ń lọ pẹ̀lú agbára rẹ̀. Alágbára lọlọ́run mi. Àìsàn gbogbo ń lọ pẹ̀lú agbára rẹ̀. Alágbára lọlọ́run mi. Alágbára lọlọ́run mi. Alágbára lọlọ́run mi. Alágbára ni Jésù mi o. Alágbára lọlọ́run mi. Mo ní alágbára lọlọ́run mi o. Alágbára lọlọ́run mi. Ọlọ́run Olúwa lọ́wọ́ alágbára ìyanu.
Praise the living Jesus. A kí ọba ọ̀run ní wákàtí yìí.
We greet the King of Heaven this moment.
A fi ògo fún ẹni mímọ́ Ísírẹ́lì.
We glorify the Holy One of Israel.
A gbé àpáta ayérayé ga.
We exalt the everlasting rock.
Ọlọ́run tí ó ràn wá lọ́wọ́ débi tí a dé dúró yìí.
The Lord who has helped us even to this present post.
Agbára wa kọ́, ìmọ̀ wa kọ́ ló tó bẹ́ẹ̀.
It is never our power. It is never our knowledge.
Ó wù nínú àánú rẹ̀ ni ó ṣe darapọ̀ mọ́ wa.
It pleases him in his mercy. That is why he mingled himself with us.
Ni ó ṣe ń ṣàánú fún wa.
That is why he's having mercy on us.
Ni ó ṣe fi ayé wa wọnú májẹ̀mú.
That is why he entered our life into a covenant.
À ń dúpẹ́ fún òkun tó fún wa.
We are thanking him for the strength he has given unto us.
À ń dúpẹ́ fún agbára rẹ̀.
We are giving him thanks for his power.
À ń fi ògo fún orúkọ rẹ̀.
We are glorifying his name where he has led us to, where he has led you unto.
Ibi tó bá wa dé. Ibi tó bá ìwọ náà dé. Lórúkọ Jésù Olúwa yóò dára fún yín o.
In the name of Jesus the Lord, shall be well with you.
Ah, jọ̀ọ́, ṣé àlàáfíà ló wà?
Please, hope you are in peace.
Ẹ mọ̀ pé àkọmọ̀nà wa nìyẹn.
That is our watchword.
Ẹni tí ó bá ní àlàáfíà ní béèrè lọ́wọ́ ẹnì kejì pé ṣé àlàáfíà lẹ wà.
Whosoever that has peace, we ask the other person, hope they are in peace.
Bí àwa náà ti wà lónìí, ṣé àlàáfíà lẹ wà?
As we are today, are you in peace?
Béèrè lọ́wọ́ ẹnìkan wípé ṣé àlàáfíà náà ló wà.
Ask somebody, hope you are in peace.
Lára àwọn ọ̀rẹ́ wa tó wà online.
Among our friends that are online, And I want you to share this message.
Mo dẹ̀ fẹ́ kó o máa share message. Ó máa wúlò fún yín o.
It will be useful for you, those especially
Pàtàkì jùlọ, ẹ̀yin tẹ́ wà ní Mọdákẹ́kẹ́,
those of you who reside at Modakeke, Ile-Ife, Gbọ̀ngàn, Òṣù, Òṣù, Gbọ̀ngàn,
Ilé-Ifẹ̀, olótútẹ̀lé yẹn, Òṣù, Òṣù, Gbọ̀ngán, àti agbègbè ẹ̀ bẹ́ẹ̀, ibùdó Iléṣà, Pé nǹkan agbára kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Mọdákẹ́kẹ́.
Ilesha. There is a powerful thing happening right now in Modakeke.
Ṣùgbọ́n ká tó débẹ̀ yẹn, a jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹ̀gbẹ́ lápá bí.
But before we get there, let me start from this place.
Orúkọ àwọn bàbá wa ń bẹ̀ yẹn, wọ́n á dárúkọ wọn àti ibi tán ń gbé fún yín.
Our father's name is, he will mention his name and where he lives.
Yes.
Orúkọ mi ni wòlíì àti ajíhìnrere Jeremiah Olùtọ́pẹ́ Adéyẹmọ láti orí òkè Ìkòyí.
Ẹ ṣé sà.
Thank you, sir.
Ẹ rí wípé tẹ́ bá ti mẹ́ta la ṣe báyìí.
We are three in number.
Ọ̀gá wa tó jẹ́ interpreter wa, tí wọ́n dẹ̀ tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run bákan náà, àwọn náà yóò dárúkọ ara wọn, wọ́n á sì sọ ibi tán ti wá náà.
Our brother is the interpreter and is a man of God as well. He will mention his name and he will tell us where. My name is Pastor Segun Oyebola from CAC Mountain of Victory, Lagos State.
Ẹ ṣé. Èmi ti tèmi, orúkọ mi ò tí ì yí padà.
My name has not changed.
Òun ní gbogbo yín máa ń pè ní Olúalọ́.
Call me Prophet Oluwalo.
Tí mo jẹ́ bàbá orí òkè àánú ní èrè o.
I'm the man of God on the mountain of the mountain.
Lórúkọ Jésù, máa dára fún yín.
Shall be well with you in the name of Jesus.
Ẹ jẹ́ ká gbọ́ topic lẹ́nu wòlíì àti ajínrere Olùtọ́pẹ́ Adéyẹmọ tó jẹ́ àkòrí fún tá a máa ṣiṣẹ́ lé lórí nílùú Mọdákẹ́kẹ́ lónìí.
Let's hear the topic from our pastor What we are going to work on Modakeke town today.
Yes.
Praise God.
Hallelujah.
Ah, ìsọjí alágbára ńlá kan
There is going to be a powerful program.
òun ló ti bẹ̀rẹ̀ láti àná.
Has started since yesterday and it's so powerful.
Ó dẹ̀ ní agbára. Àwọn tó wà ńbẹ̀ ló lè sọ.
The people there can testify.
Ìsọjí yẹn bẹ̀rẹ̀ ní aago 4 ní ìrọ̀lẹ́ àná.
The program started by 4 p.m. yesterday night
Ní ìjọ CAC Òkè Àánú.
at CAC Mountain of Mercy,
Òkè Àánú Akarabata
Mountain of Mercy, Akarabata in Modakeke.
ní Mọdákẹ́kẹ́. Ó ní headquarter Mọdákẹ́kẹ́ DCC.
Is the headquarters of Modakeke DCC CAC.
Ah, lábẹ́ alága àti alákòóso Pastor SOA Fádípẹ̀.
Under the district superintendent, Pastor S.O.A. Fadipe.
Ah, àwọn ni Ọlọ́run ń lò níbẹ̀ gẹ́gẹ́ bí alákòóso.
Is the one God is using there as a coordinator.
Wọ́n láti àná ni Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní lo wòlíì Sáàmù Olúwalọ́.
Since yesterday, God has been using Prophet Sam Oluwalo
Wọn ò nítorí àwọn iṣẹ́ àwọn aláṣẹ wọn ò sí ńbẹ̀ ní ọ̀sán nírọ̀lẹ́ àná.
because of the works of the authorities, he could not make it yesterday.
Ìdí nìyẹn tí èmi fi wà ńbẹ̀ láti ṣí ìpàdé yẹn fún A sì dúpẹ́ pé wọ́n bá wa láyọ̀.
That is why I'm there in order to open the program. And we thank God that He made us in peace.
Eléyìí tí a ṣe ní àárọ̀ yìí, àwọn tó bá wà ńbẹ̀ ló lè ròyìn.
The one we did this morning is only those that are there that can testify.
Wòlíì Olúwalọ́ fúnra ẹ̀ ló ṣe.
But Prophet Oluwalo is the one that holds the program, and God has speak through him to the people.
Ọlọ́run gba inú ẹ̀ sọ̀rọ̀ sí àwọn ènìyàn. Àkórí ìsọjí náà ó ní agbára ju agbára lọ.
And the topic of that revival, power pass power.
Agbára ju agbára lọ.
Power supersede power.
Ohun tó rọ̀ mọ́ ọ̀rọ̀ yìí pọ̀.
What time to this world is so much.
Jẹ́ kí n kọ́kọ́ lò bí ìròyìn,
Let me use it as a history, as a story.
bí ìfitónilétí, wípé ibi tí orí mọ ló dé mọ.
The level of your vision, that is the level you get to.
Ibi tí o mọ̀ mọ́, òun náà ló rí mọ́.
The level of your knowledge, that is where you are right now.
Jẹ́ kí n sọ kinní kan fún ọ.
Let me tell you one thing.
Mo ń sọ bí ìfitónilétí nìyẹn.
I am only telling you as an announcement.
Mi ò tí ì sọ bí wòlíì
I'm not saying it as a prophet or like a pastor.
tàbí bí àlùfáà. Ṣùgbọ́n jẹ́ sọ kinní kan fún ọ.
But let me tell you something.
Ẹni tí ò bá dé oko bàbá ẹlòmíì,
Somebody that has yet to get to another man's farm, he will say his or her father has the biggest farm.
yóò ní kò sí oko bàbá ẹni tó tó oko bàbá. Bí o bá ní agbára tàbí o ní ipò kan tàbí o ní nǹkan kankan tó rò pé kò sí irú ẹ̀, jẹ́ kí n sọ fún ọ, agbára ju agbára lọ, ipò ju ipò lọ.
While you have power or you have a post or you have something and you thought there was no one like you. Let me tell you, power pass power. Position supersede position.
Ọlá ju ọlá lọ.
The wealth supersede wealth.
Mo kàn sọ bí ìfitónilétí ni.
I only tell you as an announcement.
But kí là ń sọ nípa ẹ̀?
But what are we talking about?
Òun náà ní agbára kan tó lè gbé gbogbo agbára tí ń bẹ láyé.
Is the power that can swallow all the power in the world.
Agbára kan tó lè tilẹ̀kùn ayé yìí.
A power that can shut the door of this world.
Agbára kan tó lè ṣílẹ̀kùn ayé Agbára kan tó lè gbà ọ́ kúrò lẹ́nu kìnìún ilé yìí.
A power that can open the door of this world. A power that can deliver you from the lion of your house.
Agbára kan tó lè gbà ọ́ kúrò lọ́wọ́ àwọn olóògbé
A power that can deliver you from the Ogoni fraternity.
Agbára kan tó lè gba ògo rẹ kúrò nínú àwọn tó gbé
A power that can take your glory back from you, from those that swallow it.
Ó là ń sọ pé agbára ju agbára.
It's what we are saying, power pass power.
Àwọn kan ti ń lo agbára lé ọ lórí tẹ́lẹ̀.
Some people have been using power over you before.
Ṣùgbọ́n tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní agbára tó ju tàwọn yẹn lọ.
But what we are talking about this morning is the power that supersedes theirs.
Òun náà ní agbára tó wà nínú Jésù.
And that is the power in Jesus.
A kàn sọ pé kẹ́mi sọ àkórí ni.
I was just told to tell you the topic of the
Wòlíì Sáàmù Olúwalọ́ yóò wàásù.
Prophet Samuel Oluwalo is going to preach and he's going to talk to us.
Wọ́n sì bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n èmi ṣe bí ìfáàrà.
But I was just giving an illustration.
Mo ṣílẹ̀kùn yẹn fún ọkà wọlé.
I'm opening the door for him to come in.
Agbára tá à ń sọ nípa ẹ̀, ó ju agbára àwọn tó ń fò lóru
The power we're talking about is more than the power of those flying in the midnight in your family house.
Agbára yìí borí ègún àti èpè.
This power supersedes curse and spell.
Mi ò tí ì rí nǹkan láyé tí agbára yìí ò lè ṣe.
I've not seen something in this world that this power cannot do.
Àwọn kan lo agbára yìí nínú Bíbélì.
Some people, they use this power in the Bible.
Ó òòrùn dúró, òṣùpá dúró.
And the moon and the sun, they stand still.
Nítorí pé agbára kan ṣiṣẹ́ lákòókò náà.
Because a power is working at that time.
Jẹ́ kí n sọ kíní kan fún ọ pé alágbára kan jẹ ọ́ níyà.
Let me tell you one thing. That a powerful man is punishing or afflicting you.
Kì í ṣòpin rẹ o.
It is not by your hand.
O ò tí ì pàdé agbára tó ju alágbára yìí.
You have not met with the power that supersedes power.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ òkùnkùn.
Many of you that you're looking for help to darkness.
Òkùnkùn kò lè ṣẹ́gun òkùnkùn.
Darkness can never conquer darkness.
Jésù sọ nínú ìwé Matthew orí 18 ẹsẹ̀ 28 wípé gbogbo agbára ní ayé àti lọ́run la ti fún mi.
Jesus said in the book of Matthew chapter 28 verse 18 said, "All power in heaven and earth have been given unto me."
Àti fún ní gbogbo agbára yẹn
All power has been given unto me that supersede the power of the darkness.
tó ju agbára àwọn ẹ̀mí òkùnkùn, tó ju agbára oṣó lọ, tó ju agbára àjẹ́ lọ, ó ju agbára àwọn tó ń lérí mọ́
It's more than the power of witches. It's more than the power of wizards. It's more than the power of those that are breaking against you.
Agbára tó ju agbára lọ.
The power that supersedes power.
Òun náà ní àkórí ìsọjí yẹn tó sì tún tẹ̀síwájú nírọ̀lẹ́.
And that's the topic for that program. And it's still continuing this evening.
Yóò bẹ̀rẹ̀ ní dédé agogo 4.
It's going to start.
By 4 p.m.
Ní CAC Òkè Àánú, Akarabata Line 1, Mọ̀dákẹ́kẹ́.
At CAC Mountain of Mercy, Akarabata Line 1 in Modakeke.
Very, very popular.
It's very popular.
Ó bó o bá dé Mayfair tó ní CAC Akarabata ló lọ, ọlọ́kadà mú ọ débẹ̀.
You get to Mayfair and you say you're going to CAC Akarabata, the bike man will lead you there.
Ó popular púpọ̀.
It's very, very popular.
Kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kó o gbọ́ kó o jókòó sílẹ̀.
It is not the word you ought to have and sleep at home.
Torí pé a fẹ́ gbà kúrò lọ́wọ́ alágbára.
Because we want to deliver you and rescue you from the powerful man tormenting you.
A fẹ́ gbà kúrò lọ́wọ́ alágbára tí tó ń jọ níyà.
Want to rescue you from the powerful man tormenting you.
Jésù sọ̀rọ̀ kan fún àwọn ọmọ ẹ̀yìn.
Jesus told his disciples something.
Ó ní olè kì í wá bí kò ṣe láti pa àti láti parun.
He said the thief cometh not to steal, to kill, and to destroy.
Ó tún wá sọ̀rọ̀ kan.
And he said something.
Ó ní ta ni yóò lọ sí ilé agbára
Shall go to the powerful man's house in order to steal from him or to carry his Say unless you become powerful.
láti lọ jà lólè tàbí láti lọ kó lẹ́rù? Ó ní bí kò ṣe pé ó bá kọ́kọ́ di alágbára náà. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹni tí ó bá wọlé alágbára láti lọ mú nǹkan kan bẹ̀ yóò di agbára ju alágbára lọ.
The meaning is whosoever that will invade the power of the powerful man in order to take anything, he will possess
Ó jẹ́ bọ́ lọ́wọ́ o tí ì ní agbára tó ju agbára lọ.
The reason why you are not free from battle, you have no power that super The reason why you are not free from battle, you have the power that supersedes power.
Tí ò jẹ́ kó o ti bọ́ lọ́wọ́ ìṣòro ni pé o tí ì ní agbára. Tí agbára tó ju agbára lọ bá wọnú ayé rẹ̀, ṣó mọ̀ wípé tí irin bá kan rin,
If the power that supersedes power comes into your life, do you know when the iron touches iron, one will surely bend for the other one is power, The one stand.
ìkan máa tẹ̀ fún kan? Eléyìí tó bá lágbára ló máa dúró. Eléyìí tí ò bá lágbára, ó máa tẹ̀ ní tàbí kó kán dànù.
The one without power is going to bow or it will break.
Òun náà là ń pè ní agbára tó Tí agbára ìbá wọnú ayé rẹ̀ tàbí tí agbára ìbá dúró tì ọ́, kò sọ ìjà olóró tí a ṣe
That is what we call power. If this power coming to your life, or this stand, there is nothing evil they can do against you that can do you anything.
tí yóò lè ṣe ọ́ níbi. Nítorí wípé agbára yìí dé, ènìyàn rìn àmọ̀tẹ́kùn,
Because as soon as it comes, people, you will walk upon the leopard,
ọ̀rìn lórí
upon scorpions, and all those snakes, and they will not be able to.
àti àràmọ́lẹ̀, wọn ò sì ní lè ṣe yẹn. Jésù sọ nìyẹn o.
That is what Jesus called a power
Agbára tó jù ó fi ìyọnu
teaching you with.
Wọ́n náà ń gbé bí Akínlàlú,
Maybe you are living in Lalu area, or
ibi ojú títì, ò ń gbé Ìpẹ́tùmọ́dù,
all those areas.
gbogbo bí OUI,
You are living at Moro.
ò ń gbé Ẹdún Àbọ̀n, wá ẹ̀ ń bí gbogbo bí campus area, Parakin, Lagere, Ọ̀pá, gbogbo ẹ̀ bí tó ń gbé ọjọ́ lọ́rọ̀, gbogbo bí tó ń gbé, ìwọ náà locate
You are living in the come to the Ife axis, all the campus area, all those all those places mentioned. Wherever you might be living, wherever you are living, that place.
Òkè Àánú
Locate Apostolic Mountain of Mercy, Akarabata because the power that surpass power is about to fight for you.
lónìí. Torí wípé agbára tó ju agbára lọ ó fẹ́ jà fún ọ. Má gbàgbé o, agogo 4 ló máa.
Don't forget, by 4 p.m. it's going to start.
Ṣùgbọ́n wòlíì Ọlọ́run, wòlíì Sáàmù Ọlọ́run, tí Ọlọ́run ṣáná lọ́dọ̀ ẹ̀ lọ́wọ́,
But prophet of God, Prophet Sam Oluwalo, that God is lighting the fire through him, is going to come, is going to take the mic by 5 and it's not a program by 7:30.
yóò wọlé, yóò gba microphone ní 5:30. Kì í sì ṣe sọjí tó bá by 7:30 Á ti sórí Wàá lè tètè mọ́ lọ sádùúgbò, yóò sì dára fún ọ.
We're going to call it a day so that you go home on time and it shall be well with you.
Bóyá ìwọ ò wá gbé nífẹ̀ẹ́, bóyá Ìbàdàn ló wà, máa múra fún ìṣọ́ òru ọ̀la.
Maybe you are not living at Ife. Maybe you are in Ibadan. Get prepared for tomorrow vigil.
Ọ̀la yẹn alágbára.
That tomorrow will be so powerful.
Ẹ̀yin tẹ́ bá wà ní program ẹ ti mọ bí ọ̀la yóò ṣe.
As many of you that you are today's program, you will know how You can come from Lagos.
Ó lè wá láti Èkó. Pàápàá gbogbo ẹ̀ tẹ́ ẹ fẹ́ ti fẹ́ wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wòlíì Sáàmù Olúwa.
As many of you that you've deemed fit to be under the ministration of Prophet Oluwalo.
Ìgbà tá a dé ní hòtẹ́ẹ̀ tá a wà láàárọ̀,
While we get to the hotel this morning where we are right now, one of the receptionists was running after Then she came to kneel before Oluwalo.
ìkan lára àwọn receptionist wọn ó sáré jáde, ó wá kúnlẹ̀ lọ́dọ̀ Olúwa. "Daddy, please pray for me."
He said, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi."
Báwo ni mo ṣe rí yín níbí lónìí?
How did I come in contact with you today?
Mo ní bàbá máa lodge sí Ó lóun máa ṣoríire.
I said, Baba is going to lodge Say it's so so fortunate.
Ó ní kí bàbá gbàdúrà fún.
Said that Baba should pray for you.
Bàbá ní màá gbàdúrà fún.
Baba said, "I will pray for you."
Ibi ló ti ń ṣiṣẹ́.
Here is where you are.
Inú ẹ̀ dùn.
She was happy.
Nígbà tí mo lọ gba kọ́kọ́rọ́ mi tá a máa dúró sí, ó bẹ̀rẹ̀ sí ní sọ fún gbogbo àwọn ènìyàn bẹ́ẹ̀.
While I go to take get the key of my room, and she was telling everybody here.
Ó bi mí léèrè pé kí ni bàbá wọn ṣe.
She asked me what Baba came to do.
Ó ní ìsọjí ni ní CAC Òkè Àánú Akarabata lẹ́wà.
I said it's revival at CAC Okeano Akarabata Line 1.
Ó lóun ò mọ bẹ́ẹ̀.
Said she didn't know the place.
Ó ní but òun ó béèrè.
Said but she's going to ask.
Kíákíá náà làwọn kan ti ń sọ fún láti fún ládírẹ́sì.
And very quickly they are giving her the address.
Ó ti ń sọ fún gbogbo àwọn òṣìṣẹ́ Ó ti ń sọ fún, ó ti ń sọ fún Òun kálukú náà dẹ̀ sọ pé àwọn náà máa
And she has begun to tell all the workers. She began to share the good news. Everybody will say they are saying they will come there.
Ìwọ náà máa kàn dákẹ́ kú.
You don't just keep quiet there.
Torí pé àkókò yìí So ẹ̀yin tí ẹ lóore ọ̀fẹ́ àti wà bẹ́ẹ̀ bóyá ò gbé Ifẹ̀, ò gbé àgbègbè Ṣùgbọ́n ìṣọ́ òru ọ̀la tí ó bẹ̀rẹ̀ níbi ẹdẹ aago 10, Travel wá.
Because this time is your time. Those of you that you don't have the grace to be there. Maybe you don't live in Ife or the But tomorrow that will start by 10. Come.
Bẹ́ẹ̀ ni.
That is it.
Wá bá Ọlọ́run Olú Alọ́ kó o wo nǹkan tó máa ṣẹlẹ̀.
Come and meet the God of Olualo and look at what he's going to do.
Yóò sì dára fún Ṣùgbọ́n nírọ̀lẹ́ yìí, agogo 4 ló máa Wòlíì Ọlọ́run yóò gba microphone ní agogo 5:30.
Shall be well with you. But this evening, by 4 p.m. it's going to start. Prophet of God is going to take the microphone by 5:30.
Á sì parí ní agogo 7:30.
I'm going to round up by 7:30.
Yóò sì dára fún Lónìí, gbogbo alágbára tó ló kubi tó gbé,
Shall be well with you. Today, every powerful soul that said you want to know where you go, the power that surpass power will fight for you.
Lónìí, gbogbo alágbára tó dì ọ́ mọ́lẹ̀, ẹ̀yin tí ọ̀rìnrìn máa ń rìn yín mọ́lẹ̀
Today, as many powerful men that tie you down, as many of you that something normally breaks down while you sleep, That pressing,
ọ̀rìnrìn yẹn lágbára jù yín lọ ni. Agbára tó ju agbára ọ̀rìnrìn lọ, tó lè gbé ọ̀rìnrìn àti ọlọ́rìnrìn mì, Agbára yẹn yóò tú ọ sílẹ̀ lónìí.
power that surpass the power of that person that can swallow the person pressing you down, that power will leave Power that overcome the power of Tira, that can overcome the power of Tabatia, that can overcome the shams and all those incantations that is more than the power of that more than the all this power.
Agbára tó borí agbára tíra, tó ju agbára tàbátìà, tó ju agbára ọpọ́n ifá, tó ju agbára ìyẹ̀rẹ̀ tó ju agbára hàǹtú, tó ju agbára àbùsárí. Lónìí, agbára yẹn yóò jà fún ọ lójú àwọn tí wọ́n rò pé ó lágbára.
That power will fight for you. Even before those that they thought you are powerless, the power that surpasses power is going to enter your life.
Agbára tó ju agbára lọ yóò wọnú ayé rẹ. Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory be to God in highest.
Má gbàgbé o, nírọ̀lẹ́ yìí, yóò dára fún God bless you.
Don't forget, this evening shall be well with you. God bless you.
Mo kí ọba ọ̀run lẹ́ẹ̀kan sí.
I read the King of Heaven one more time.
Ẹ ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu ọ̀rẹ́ mi láti orí òkè Ìkòyí.
You've heard the word of God from my friend from Ikoyi Mountain.
Ẹ mọ̀ wípé ẹ̀ẹ́dì tẹ́ bá wò lánàá, ẹ rí pé bíi mẹ́ta ni mínísítà.
You could observe yesterday, I ministered in three places yesterday.
Àwọn ni wọ́n jẹ́ gẹ́gẹ́ bí aṣojú fèmí náà.
He's the one going before me.
Àwọn ẹ̀ wọ́n
Representative. He's my representative.
Ẹ má bínú tó yìnbọn ọ̀gá wa yẹn.
Don't be offended.
Ẹ jẹ́ á máa manage wọn díẹ̀díẹ̀. Ọlọ́run manage gbogbo wa ni.
Ó tiẹ̀ ní bó ṣe jẹ́.
Because I want to carry you along.
I want to carry you along.
That is the reason I said he should interpret for us.
Ìdí nìyẹn tí mo ṣe ní ká interpret fún wa.
So because we have some members that they doesn't understand Yoruba language.
Torí a ní àwọn ènìyàn tí wọ́n gbọ́ èdè Yorùbá.
So just managing us.
Ẹ ṣáà máa forí ọ̀fẹ́ gbà wá.
God bless you.
Ọlọ́run kó bùkún fún yín.
Ah, mo sọ fún yín pé ènìyàn Ọlọ́run.
I said, man of God,
Mo mọ̀ pé Ọlọ́run náà wà ní àtiwọn lọ́wọ́lọ́wọ́.
I know God is really working on moving with him right now.
Mo kí n tó lè sọ wípé kí ènìyàn kan kó lọ dúró fún Ọlọ́run àwọn bàbá wa níbì kan.
Before I could ask somebody to go and represent God our Father in a place,
Àti pé wòlíì Olùtọ́pẹ́ Adéyẹmọ kì í ṣe ẹni tí ẹ ò mọ̀ nínú ìpè wa.
And Prophet Oludope Adeyemo is not somebody that you don't know in our calling.
So bó o ṣe kọ́kọ́ darapọ̀ yẹn, àmọ̀ràn àkọ́kọ́ ni pé invite 25 people.
As you're joining us in the program, the first advice is invite 25 people.
Share message 25 times.
Share this 25 times.
Bá gbàgbọ́.
But if you believe,
Mo fẹ́ kó invite 25 people.
I want you to invite 25 people.
À á lè reach àwọn tó à á rí lára àwọn ọ̀rẹ́ tó máa wà nífẹ̀ẹ́ tó máa ti pàṣẹ rí message tó kọjá.
I will see some of your friends that lives in Ife area that will see the message.
Share ní 25 times lórí wall.
Share it by 25 times on your wall.
Bí o ti ń ṣe bẹ́ẹ̀, ọ̀run àánú máa ṣe fún ẹ.
As you are doing so, heaven of mercy will open for you.
Ó túmọ̀ sí pé òun kéde ìrere.
That means you are propagating the gospel.
Bí o dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀, Olúwa yóò bá mi ràn ọ́ lọ́wọ́.
And as you are doing so, the Lord will help you.
Wọ́n ti ń bá wa sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan.
He has been speaking or talking to us the other time.
Bàbá yẹn máa gba àwọn àdúrà bíi méje kan
And that Baba will call about seven prayer points that we're going to pray together.
tí a jọ máa gbà síra sí Tí a jọ máa gbà síra.
We'll be praying together.
Wọ́n á pe àwọn àdúrà bíi méje.
He will call about seven prayer points.
But kó tó dìgbà yẹn, agbára ju agbára.
But before then, Power surpass power.
Báwo ni ọ̀rọ̀ yìí ṣe yé ọ sí?
How do you understand this word?
Agbára ju agbára.
Power surpass power.
Kí ènìyàn gbé ọ̀kadà, ó lóun fẹ́ kọlu tírélà.
For somebody to carry a bike, said he want to face the trailer.
Ṣé ẹ mọ̀ pé ọ̀kadà náà ní ẹ́ńjìn?
You know Okada has his engine as well.
Tírélà náà ní ẹ́ńjìn.
And trailer has engine.
Kíkan wọnú ìkan,
And once you enter into one, How will it look like?
bó ni ó ṣe máa rí? Agbára ju agbára.
Power surpass power.
Goliath àti Dáfídì.
Goliath and David.
Agbára ju agbára.
Power surpass power.
Ẹ máa wo ọ̀rọ̀, mo ti wọnú ọ̀rọ̀ Ọlọ́run yẹn o.
I'm now in the word of God.
Mi gbogbo tó ẹ mọ̀ mi pé gbogbo tí bá sọ, màá mọ̀ mú jáde fún yín nínú Bíbélì.
You know me, whatever he said, I'm taking it out in the Bible.
Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ pé agbára ju agbára lọ, ibi tẹ́mi mọ́ kọ́kọ́ fi sí mi lọ́kàn ní pé kí n máa lọ sínú ìtàn ìbẹ̀rẹ̀ ayé.
The way he's talking about the power surpass power. What the Holy Spirit was laying in my heart, that I should go to the story of the foundation of the world.
Nínú ìwé Genesis chapter 1, wọ́n ní ayé sì ṣòfò, ó sì wà ní júùjù.
In the book of Genesis chapter 1, he said the world was empty and it was vast.
Wọ́n ní ẹ̀mí Ọlọ́run rábà ní ojú ibú.
And the Spirit of the Lord was roving upon the face of the deep.
Ṣùgbọ́n nígbà tó dé ìṣẹ́jú kan, ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà.
But when it get to a point, he said, "Let there be light."
Agbára nìyẹn.
That is power.
Ìmọ́lẹ̀ gbọ́.
And the light hears.
Ó dẹ̀ farahàn lójijì.
And it manifested suddenly.
Ọ̀rọ̀ àṣẹ àkọ́kọ́ lè sínú ayé seventy six tí ó lè kọ́kọ́ rí àmín gidi ṣe.
Here's the first word of power to the life of 76 people that can shout a bigger amen.
Agbára tó gbé original ayé ẹ̀dá.
The power that carry your original life.
Agbára èṣù tó gbé original ayé ẹ̀dá.
The power of darkness that carry your original life.
Agbára àwọn àjẹ́ tó gbé original ayé ẹ̀dá.
The power of witches that carry the original of your life.
Agbára àwọn ògbóni tó gbé ayé ẹ̀dá ní.
The Ògbóni fraternity power that carry the original of your power.
Iná ẹ̀mí mímọ́ máa já ayé ẹ̀ gbà lọ́wọ́ wọn lónìí.
Holy Spirit and fire will deliver your life from them, and you obtain mercy.
Ó dẹ̀ máa ráàánú gbà. Náà kí ni mò ń gbìyànjú láti sọ fún Ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà.
What am I trying to tell you? He said, "Let there be light."
Ìmọ́lẹ̀ wà.
And there was light.
Agbára ni.
That is power.
Kò sẹ́ni tó lè kó èrè ẹ̀.
Nobody can query it.
Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn mi.
Listen, my people.
Tí agbára Ọlọ́run bá bẹ̀rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró.
If the power of God starts, nobody can stop it.
Tí agbára rẹ̀ bá ní kí ìmọ́lẹ̀ kó wà, kò sẹ́ni tó lè dá ìmọ́lẹ̀ dúró.
If his power said, "Let there be light," nobody can stop the light.
Tó bá sọ pé kí òrùn kó wà, kò sẹ́ni tó lè dá dúró.
If he said, "Let there be sun," nobody can stop the sun.
Tó bá sọ pé kí àgàn kó di ọlọ́mọ.
If he said, "Let the barren became a mother," I love the song in those days.
Mo fẹ́ràn orin kan láyé àtijọ́. Màá ní ta lẹ́ni tó ń sọ̀rọ̀ tó ń pera rẹ̀ láyé?
Who is the one speaking, calling himself the Who is speaking?
Ta lẹ́ni tó ń sọ̀rọ̀ tó ń pera rẹ̀ láyé?
Calling himself ourselves celestial.
Tó bá ti sọ̀rọ̀, kó máa gẹ́ra rẹ̀ jẹ.
Whatever he speaks, begin to bite him ourselves.
Ìwọ ló la ayé bàbá.
You are the owner of the world, Father.
Ẹni tó ní ayé àti ọ̀run, òun làwa mọ̀ sí alágbára.
The owner of heaven and earth is him you know as powerful person.
Agbára Ọlọ́run pọ̀ débi pé
The power of God is more to an extent.
kò lópin.
It has no end.
Kò lópin.
It has no end.
Ẹni tí ó lè gbé agbára rẹ̀ kó sọ omi
He that can carry his power and turn the water to blood, blood, it become bone, and the bone become flesh, and the bone become child.
di ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ó di egungun, egungun di ẹran, egungun di ọmọ, A bí ọmọ.
The child was born.
Ibi tọ́mọ yẹn gbà wá, níbi tí agbára rẹ̀ tó, ọmọ yẹn ò lè gbàbẹ̀ wọlé padà.
Where the child was coming from, at the place of level his power. The child could not enter through there again.
Títóbi Olódùmarè.
That is the greatness of God.
Agbára rẹ̀ nìyẹn.
And that is his power.
Agbára yìí ó pín òkun níyà.
This power parted the sea.
Agbára yìí ó sọ ọ̀pá lásán,
This power, it make an ordinary rod, it make it to be a serpent.
ó sọ di ejò. Agbára Olódùmarè.
That is the power of God.
Agbára tó ju agbára lọ.
The power that surpass power.
Iná ń jó ìgbẹ́, ìgbẹ́ kò sì lè run.
Fire was burning the bush, and the bush is not being consumed.
Agbára tó ju agbára lọ.
That is power that surpass power.
Agbára tí ayé kò lè rí di.
The power the world cannot search.
Agbára tí òkùnkùn kò lè rí di.
The power the darkness is cannot search.
Tán bá wá ń sọ̀rọ̀ pé agbára ju agbára lọ, ó túmọ̀ sí pé agbára méjì ló wà.
We were talking about the power past power. That simply means there are two powers.
Agbára Ọlọ́run àti agbára èṣù.
Power of God and power of devil.
Now, mo ti débi tá à ń lọ báyìí.
And now at the point where we go, there is a power that stagnates you, and a power is tormenting you.
Agbára kan dá ọ dúró. Agbára kan pọ́n ọ lójú. Agbára kan fìyà jẹ ọ́.
A power is punishing you.
Agbára kan gbé ayé ẹ̀ dání.
A power hold on to your life.
Agbára kan gbé ògo rẹ̀ dání.
A power hold on to your glory.
Ṣé ẹ rí agbára tó bá ti gbé èèyàn dání, òun lèèyàn máa ń ṣẹrú ẹ̀.
You see the power that carry man's life is that the one you normally serve as slave.
Agbára kan ló mú ọ lẹ́rú.
Is the power that enslave you.
Ó mú ìgbéyàwó ẹ lẹ́rú.
He enslave your marriage.
Ó mú iṣẹ́ rẹ lẹ́rú.
He enslave your job.
Ó mú ògo rẹ lẹ́rú.
He enslave your glory.
Now, nígbà tí agbára Ẹ̀mí Mímọ́ bá dé, yóò gbàjọba lọ́wọ́ agbára amúnilẹ́rú.
Why the power of Holy Spirit comes, it's going to take the power control of that power that enslave you.
Mi ò mọ 87 tó lè ṣe àmín.
I don't know 87 people that can say this.
Agbára tó mú ayé lẹ́rú.
The power that enslave your life by the authority of God, that power will release you today.
Pẹ̀lú àṣẹ Olódùmarè, agbára yẹn máa yọ̀ǹda rẹ lónìí. Mo ní agbára yẹn máa yọ̀ǹda rẹ.
Amen.
Mo ní agbára yẹn máa yọ̀ǹda Agbára tó ju agbára lọ.
The power will release you. Power that surpass power.
Agbára kan ló ń wà ní ìkáwọ́ rẹ̀ tẹ́lẹ̀.
There is a power that encamp your life and enslave your life.
Agbára yẹn wà ní ìkáwọ́ rẹ̀.
The power, a power has been control of your life.
Agbára yẹn jọba lé ọ lórí.
That power is ruling over you.
Agbára yẹn jẹ gàba lé ọ lórí.
The power is tormenting or ruling over you.
Agbára yẹn ń sọra rẹ̀ di Ọlọ́run lórí ayé rẹ̀.
The power has made himself to be God upon your life.
Ṣùgbọ́n lónìí, mo láyọ̀ láti máa sọ fún ọ
But today, I'm happy to tell you, but because of this, the Son of God manifest to destroy the works of the devil.
pé nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe fara láti pa iṣẹ́ èṣù. Ṣé agbára àgàn ló ń jà ọ́?
Is it the power of barrenness that fights Is it the power of failure that fights you?
Ṣé agbára àmúbọ́ ló ń jà ọ́? Ṣé agbára ojú kan ni?
Is it the power of stagnation?
Ṣé agbára mọ́rò olóore?
Is it the power of no Is it the power of no benevolence?
Ṣé agbára mọ́ra láàánú? Ṣé agbára àlákàlà ni?
Is it the power of evil dreams?
Ṣé agbára gbèsè?
Is it the power of death?
Ṣé agbára court case ni?
Is it the power of court case?
Ṣé agbára àìsàn ni?
Is it the power of sickness?
Ṣé agbára mọ́rin náà lọ́wọ́ ni?
Is it the power of no help?
Èmi ń sọ fún yín lónìí pé agbára Ọlọ́run wà láàyè, pé agbára rẹ̀ ti dé láti já ayé rẹ̀ gbà.
I am telling you today, the power of God is alive. His power is around to deliver your life.
Tí ẹni wípé gbàgbọ́ nínú ohun tó ń gbọ́ yìí, gbàgbọ́ nínú yìí, sì pinnu nínú ọkàn rẹ wípé ìwọ náà fẹ́ jà fún agbára.
Yours is believe in this voice you are hearing. Believe in this voice and have the determination within your heart that you want to ask for power.
Lánàá lórí òkè, àwa ń gbàdúrà.
Yesterday on the mountain, we were praying.
Mo fẹ́ minister lórí n tá à ń pè ní òṣì.
I want to minister on what I call poverty.
Òṣì.
Poverty.
Mo ṣe wá dé orí àpáta májẹ̀mú,
When I get to the covenant rock, I heard the voice of my king, like son,
mo kàn gbóhùn ọba ọ̀run pé ọmọ, tí mo bá yọ̀ǹda ìbùkún fún àwọn èèyàn mi, tí ò bá sí agbára nínú wọn, agbára èṣù á bowó jẹ́ mọ́ wọn lọ́wọ́.
if I should release blessing to my people, if they lack my power, the power of devil will destroy that money.
Pé kí a lọ béèrè agbára.
That we should go and ask for power.
Ó túmọ̀ sí wípé tí ò bá ní agbára, àwọn agbára kan ṣèjọba lórí ẹ̀.
That really means if you lack power, the power will rule over your life.
Àwọn agbára kan waste time ẹ̀.
Some power will waste your time.
Ní àná, mo dénú youth program kan nílùú Iléṣà.
Yesterday, I got to a youth program at Ilesha.
Mo sọ̀rọ̀ débì kan.
I talked to
Àwọn ọmọ tó wà ń bẹ̀ wọn, ara wọn ń gbọ̀n, wọ́n ń sọ ìmíràn ń sọkún nínú wọn.
the students there, they were shivering. Some of them were crying.
Kí ló fà á?
Why?
Nítorí pé wọ́n gbọ́ nǹkan tó lágbára létí wọn.
Because they had that thing that is
Wọ́n rí i pé èṣù ti jàkóso lórí ayé wọn.
They knew the devil has overthrown their life.
Wọ́n rí i pé èṣù ti jà wọ́n lólè.
They knew the devil has stolen from them.
Tí ò bá sí agbára nínú ẹ̀, agbára kan máa gbé agbára kan mì.
If you lack power of God, the power is going to swallow the power in your life.
Ìdí nìyẹn o, wọ́n ní agbára ju agbára lọ.
The power surpass power.
Èmi náà sọ fún yín lónìí wípé agbára ju agbára lọ.
I am telling you today, power passes power.
Agbára Ọlọ́run ju ti èṣù lọ.
Power of God passes the power of devil.
Agbára Ọlọ́run ju ti òkùnkùn lọ.
Power of God passes the power of darkness.
Òní mo máa ń sọ fún yín ní ọ̀pọ̀ ìgbà.
That is why I used to tell you most times, there are some things you need to have.
Àwọn nǹkan kan wà tó gbúdọ̀ ní. Àwọn nǹkan kan wà tó gbúdọ̀ ṣe.
There are some things you need to do.
Àkọ́kọ́ náà, kí agbára yìí tó lè gbé ọ níjà, o gbúdọ̀ mọ òtítọ́.
Firstly, first power can fight for you. You must know the truth.
Bíbélì pẹ́yìn yóò mọ òtítọ́.
The Bible says, "Ye shall know the truth.
Ó ní òtítọ́ yóò sọ yín di òmìnira.
And the truth shall set you free."
Tó o bá mọ òtítọ́, ó máa ṣòro fún ọ láti pé kí agbára yìí kó gbà ọ́ là.
If you lack the truth, to be difficult for this power to deliver you.
Mo sọ fún yín lónìí, oríṣiríṣi ló ti wà lórílẹ̀‐èdè àgbáyé.
I'm telling you today, there are a lot of things in this nation, in this There are a lot of things on this earth.
Oríṣiríṣi ló ti wà. Oríṣiríṣi agbára ló ti wà.
There are a lot of power existing.
Ó wà náà nínú iṣẹ́ Olúwa o.
It lies in the power and the work of God.
Agbára 419 wà nínú iṣẹ́ Olúwa.
The power of 419 is in the work of God.
Agbára òkùnkùn wà nínú iṣẹ́ Olúwa.
The power of darkness is in the work of God.
Agbára ayé wà nínú iṣẹ́ Olúwa.
Power of the terrestrial is in the work of God.
Bọ̀ wọ́n á forúkọ Olúwa bojú láti ṣe.
But they will use the name of God to cover their eyes to do it.
But at the end of the day, agbára Ọlọ́run ló máa gbà ló máa gbàkóso.
At the end of the day, power of God is going to deliver. It's going to take.
Agbára Ọlọ́run ló máa gbàjọba.
Power of God is going to take
Kẹ́yìn gbogbo ayé tá a wà nínú ẹ̀.
At the end of everything in this world,
Ẹ̀dá tí agbára Ọlọ́run ò bá gbé agbára èṣù tó ń dà láàmú mì, ó wáyé asán.
As many that the power of God did not swallow the power of darkness facing them, they have come to this world in vain.
O nílò agbára kan èyí tó ju agbára lọ.
You need a power which is more than power.
Now, nǹkan kan máa wá ṣẹlẹ̀ lónìí.
Something is going to happen to you.
Bóyá wọ́n ń dá ìran rẹ lóró.
Maybe they are tormenting your star.
Wọ́n ń dá àwọn ọmọ ìyá rẹ lóró.
They are tormenting your maternal children.
Wọ́n ń dá iṣẹ́ rẹ lóró.
They are tormenting your job.
O ní oore ọ̀fẹ́ láti tọ̀ Ọlọ́run àwọn bàbá mi, Ọlọ́run ìpàpọ́sù àbábá láti tọ̀ wá sí ìlú Mọ̀dákẹ́kẹ́.
You have the grace in order to come to the God of my father, God the calling apostle to come to Modakeke.
Ẹ̀yin ará mi tẹ́ máa ń wà online, ẹ rí i pé service yẹn ò ṣe dáadáa nígbà tá, but a ti ń make àwọn bí provisions pé ká níbi íńtánẹ́ẹ̀tì bí oríṣi network bí mẹ́ta
As many of you that you are online, you will see that the service is not that okay. But we have been making some provisions. We are want to have about three networks
kẹ́ a máa shift síra a lè wo bí ó ṣe lè rí fún yín tí ẹ̀yin náà lè benefit nínú program.
so that we'll be changing it. Going to know how it's going to look like so that you can benefit from that program.
A mọ̀ wípé olólùfẹ́ wa ni yín nípa ti ẹ̀mí, ṣùgbọ́n ó máa wù mí nírú àkókò ìkẹyìn bí eléyìí, nírú àwọn àkókò bí èyí, kí ẹ wá agbára Ọlọ́run rí.
We know you love us in the spirit realm, but it will please me in a time like this, in a time like this, for you to search for the power of God.
Má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn ẹ́ o.
Don't allow anybody to deceive
Mo sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà, ìran lè put light sí ìṣòro ẹ̀.
There are a lot of things that can happen. Vision can put light to your problem.
Àìmọye ìran tán rí sí ọ, ṣùgbọ́n tí ò ṣẹ́gun fún ẹ.
There are a lot of vision they have seen to you, but it has never make overcome the battle.
Ìgbà mìíràn wọn á ríran sí ọ, wàá dẹ̀ máa sọkún.
Most times they will see vision to you and you'll be crying.
Wàá máa sọkún.
You'll be weeping.
Wàá máa sọkún.
You will be weeping.
At the end of the day, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ogun yẹn ò ṣẹ́.
Lẹ́yìn gbogbo ẹ̀, first, second, third year, the battle remains.
Kí ló ń tó fà á?
Why?
Nítorí pé ò bá ẹni tó lè gbé ogun ayé rẹ, ò bá pàdé.
Because you have not met with the person that can swallow the battle of your life.
Ta lẹni tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀?
With the person I'm talking about.
Òun náà ni Jésù Olúwa.
Jesus the Lord.
Agbára rẹ̀ ló borí gbogbo agbára.
His power surpass our power.
Ó ní kọ́kọ́rọ́ ipò kú lọ́wọ́.
He has the power, the key to the death.
Ó lè ṣí, ó lè tì.
He can open and close.
Ọwọ́ rẹ̀ ní kọ́kọ́rọ́ Dáfídì wà.
And he holds the key of David in his hands.
Tó bá ṣí, kò sẹ́ni tó lè tì.
When it is open, nobody can close.
Tó bá tì, kò sẹ́ni tó lè ṣí.
Once it's shut, nobody can open.
Inú agbára rẹ̀ làwa ti ń bá yín sọ̀rọ̀ pé kí ẹ gbàgbọ́ nínú agbára náà, kí ọ̀rọ̀ rẹ̀ bá lè di ayọ̀.
And we are talking to you in his power. That you should believe in his power. So that your case will become good.
Gbàgbọ́ nínú Jésù náà wípé kò sóhun tí kò lè ṣe.
Believe in Jesus. That there is nothing he cannot do.
Kò sí ohun tí kò lè ṣe.
There is nothing he cannot do.
Kò sí ọ̀nà tí kò lè là.
There is no way he cannot.
Lẹ́yìn rẹ̀, gbàgbọ́ nínú àwọn wòlíì òtítọ́ rẹ̀.
After that, believe in the true prophet.
Kò sí bó ìṣe lè rí, ká má tí rí wòlíì òtítọ́ Bíbélì pé nípa ìwà wọn ni a ó fi mọ̀ wọ́n.
No matter how difficult it might be, there will surely be a real prophet. The Bible says through their deeds, ye shall know them.
Ìránṣẹ́ Ọlọ́run ti pọ̀ lónìí.
There are a lot of men of God today.
Ìránṣẹ́ èṣù sì ti pọ̀ lónìí.
And there are a lot of men of devil today.
Ṣùgbọ́n ìwọ yóò mọ òtítọ́.
But you shall know the truth.
Òtítọ́ yóò sọ ọ́ di òmìnira.
And the truth shall Set you free.
Ó ní àwọn kan aláwòṣe, á pè àwọn kan ní aláwòṣe Júù.
We call some people the imitator Jews.
Aláwòṣe Júù.
The imitator. The Jews, the imitators.
Ìyẹn ni wípé wọ́n ń wo ìwà àti ìṣe àwọn Jews.
And that means they were copying the character and the deeds of the Jews.
Àwọn náà ń ṣe bíi Jews.
They were acting like Jews.
Àwọn kan náà ń ṣe bí àwọn ọmọ ẹ̀yìn.
Some are acting like the disciples.
So àwọn kan náà lè máa ṣe bí ẹni ìpè.
And some might be acting like the called ones.
Kí wọ́n gbé àwòrán èṣù papọ̀.
They might carry the picture of the devil Something is going to reveal their secret.
Nǹkan kan ló máa gbé àṣírí wọn jáde. Òun ní agbára Ọlọ́run.
That is the power of God.
Àwọn kan náà ń ṣe ọ́.
The people they are affecting you, they are being your problem.
They are tormenting you.
They are tormenting your life.
They are the source of your problem.
Àwọn ní ìpilẹ̀ṣẹ̀ ogun rẹ.
They are the one that is behind your problem.
Àwọn náà wà nídìí ogun ayé.
Wọ́n dẹ̀ tún rescue ẹ.
And they were rescuing you.
Wọ́n ń ṣe ọ́.
They are tormenting you.
Wọ́n ń ṣe bí olùgbàlà rẹ.
They are acting like your savior.
Tó o bá ní agbára, wọ́n á lé ọ wọ bòjì.
If you lack the power, they're going to send you to the grave.
Tí o bá sí agbára nínú rẹ̀, wọ́n á pa ọ́ kógo rẹ̀ tó dé.
If you lack power in you, they will kill you before the help to Some people, they have power to an extent
Àwọn kan ní agbára débi wípé àwọn náà lè sọ wípé kó yàgàn.
They can ask you to become barren.
Mo sọ, ẹni bá ní pé kò sí agbára òkùnkùn,
Anybody that said there is no power of darkness, that person is a ghost.
òkú lẹni yẹn. Ṣùgbọ́n agbára kan borí agbára òkùnkùn.
But there is a power that overcome the power of darkness.
Ó borí agbára èṣù.
You overcome the power of devil.
Òun ní agbára Ọlọ́run.
That is the power of God.
Ẹni tó máa sọ pé kò sí agbára òkùnkùn, òun lẹni ẹ̀mí.
Whosoever that will say there is no power of God, it is the person that Christ lives in his life.
Òun lẹni tí Kristi ń gbénú ayé ẹ̀. Tó o bá nígbàgbọ́ nínú Ọlọ́run, tó sọ pé kò sí nǹkan tí ń jẹ́ ayé, ayé á lé ọba.
If you don't have faith in God, and you said there is nothing the The terrestrial will pursue you.
Wọ́n á fi àkókò rẹ ṣòfò.
They will meet you and waste your time.
Wọ́n á sọ ọ́ sínú ìbànújẹ́.
They will put you in sorrow.
Wọ́n á sọ ọ́ sínú ìjì.
They will put you into storm.
La ṣe ń pè ọ́ lónìí pé kó wá sọ́dọ̀ Jésù, kó yọ̀ǹda ayé rẹ fún, kó gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, kó sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ àwọn wòlíì.
That is why we call you That you should come unto Jesus. Surrender your life to him so that you believe in his word and believe in the word of the prophet.
Wàá rí pé lẹ́yìn rẹ̀ ó máa dára fún ẹ.
You see after that it's going to be well with you.
Níbi tí ọ̀rẹ́ mi Olùtọ́pẹ́ Adéyẹmọ tó bọ̀rọ̀ dé,
At the point where my friend Olutope Adeyemo has got into in the world,
ìpàdé agbára ju agbára lọ
the program of Power Pass Power that have started since yesterday, that we hold this morning, that is going to start by 4 p.m.
tí ó ti bẹ̀rẹ̀ láti àná, tí a ṣe láàárọ̀ yìí, tó tún máa bẹ̀rẹ̀ ní aago 4 ìrọ̀lẹ́ yìí, 4 to 7:30 Nigeria time.
to this evening, 4 to 7:30 Nigeria time.
But èmi fúnra mi máa gba microphone ní 5:30 dot.
I personally, I will man the pulpit by 5:30 on dot.
Màá dẹ̀ parí ní seven thirty.
And I'm going to end by 7:30.
Ajẹ́pọ̀ di ìṣọ́ òru ní ọ̀la.
That means the vigil That tomorrow.
Ìṣọ́ òru yẹn á wá lágbára.
The vigil is going to be powerful.
But nírọ̀lẹ́ lónìí,
But this evening today,
àdírẹ́sì yẹn le díẹ̀ lẹ́nu mi láti sọ.
the address is a bit But I will bring in my friend in order to tell us Christ Apostolic Church, Mountain of Mercy.
Màá tó gbé ọ̀rẹ́ mi wọlé kí wọ́n tó sọ àdírẹ́sì ibi CAC Òkè Àánú.
Mountain of Mercy.
Akarabata line 1.
Akarabata.
Akarabata line 1.
Mọdákẹ́kẹ́ DCC.
Ní Mọdákẹ́kẹ́ DCC headquarters.
Modakeke DCC headquarters.
Ibẹ̀ ní ìpàdé yẹn ti wáyé.
That is where the program is going to come.
Akarabata, mo béèrè mímì ẹ̀. Wọ́n ní ibi tó tóbi tó
I asked for the name. They say a very big,
Tó ṣe
ibi tó tóbi.
a very big and gigantic place.
Ó túmọ̀ sí pé àdúgbò yẹn tóbi púpọ̀.
That means the environment is so big and gigantic.
Òun ní ìtumọ̀ Akarabata yẹn.
That's what we mean that Akarabata.
Torí láàárọ̀ yẹn mo ní, ẹ jọ̀ọ́, what is the meaning of the Akarabata?
Orí mo béèrè pé kí ni ìtumọ̀ Akarabata?
Wọ́n ní ibi tó tóbi.
Say it's a very big place.
Ẹ̀mí kan wá sọ nǹkan kan nínú mi.
And the Spirit was telling me something.
Ibẹ̀ yẹn gan, ibi tó tó gbàdúrà ni.
That place is the place that is
Agbára kan ló sọ agbègbè yẹn di ńlá
There is a power that make that place to become big.
tí wọ́n fi lè pè ní Akarabata.
That make them name it after that name.
Ibi tó tóbi tó fẹ̀ ni.
A very big and wide place.
Mo sọ̀rọ̀ bí ọmọ májẹ̀mú sínú ẹ̀yin tí ẹ lè ṣe àmín.
I speak as a child of God to the life of those that can say Power that will make you great.
Agbára tó máa sọ ẹ́ di ńlá. Agbára tó máa sọ agbègbè ẹ́ di ńlá.
The power that will enlarge your coast. In the name of Jesus the Lord, that power will enter your life today.
Lórúkọ Jésù Olùgbàlà, agbára yẹn máa wọnú ayé ẹ lọ. Wọ́n ní Akarabata ní ìlú Mọdákẹ́kẹ́ ní Ifẹ̀ ó ní local government, máa ń pe local government wọn.
He said, a gigantic place in Modakeke City.
I think Ife North, àbí?
Bóyá Ifẹ̀ náà tọ́ ìkan bẹ́ẹ̀ bóyá pé tó bá jà ti dé Mọdákẹ́kẹ́, tó bá dé Mayfair sí Mayfair roundabout ńlá yẹn, tó bá dé bí Mayfair roundabout ńlá yẹn,
Ife North local Whenever you get to Modakeke, If you get to when you get to Mayfair in a big roundabout,
sọ fún ọlọ́kadà tàbí onímọ́tò pé òun lọ sí Akarabata.
tell the bike man or the bus driver, they're going to Akarabata CAC Mountain of Mercy, Akarabata.
ní CAC Òkè Àánú ní Akarabata, ojú títì ní Iléṣà Ifẹ̀ Ondo Road.
Ondo Road. At Ondo Road,
Wàá ti rí ṣọ́ọ̀ṣì yẹn ní lámbẹ̀ náà lòun náà tóbi.
you will see the church. It's a very big place.
Ó tóbi gan.
Very big.
Program yẹn máa bẹ̀rẹ̀ ní 4 ní ìrọ̀lẹ́ lónìí.
The program is going to start by 4 this evening today.
Ó dẹ̀ máa parí ní seven thirty.
And it's going to end up by 7 It's going to be a powerful program in Akarabata
Ó máa jẹ́ ìpàdé alágbára púpọ̀ ní Akarabata ní ìlú Mọdákẹ́kẹ́.
In Modakeke town, Power surpass power.
Agbára ju agbára lọ. Agbára ju agbára lọ.
Power pass power.
Agbára ju agbára lọ.
Power supersede power.
Ní ìlú Mọdákẹ́kẹ́ ní òní, program yẹn alágbára.
Today, The program is Don't allow people to give you the history.
Má jẹ́ kí wọ́n ròyìn ẹ̀ fún ẹ. Má jẹ́ kí wọ́n ròyìn rẹ̀ fún ọ.
Don't let them tell you the history.
Ẹ̀yin wo láyé ń pọ́n lójú?
Who are those of you that the world is tormenting?
Ẹ̀yin wo lòkùnkùn ń pọ́n lójú?
Who are those that the darkness is tormenting?
Ṣé ìgbéyàwó rẹ̀ náà ń pọ́n lójú?
Is it your marriage they are tormenting?
Ṣé iṣẹ́ rẹ̀ náà ń pọ́n lójú?
Is it your job they are tormenting?
Ìwọ náà wá rí ìrírí agbára tó ju agbára lọ.
Come and experience the power that surpasses power.
Agbára 1930, agbára 1928, agbára ọjọ́ Pentecost, òun làwa ń sọ̀rọ̀ nípa rẹ̀.
Power of 1930. Power of 1928. That's what we are talking about.
Agbára tó mú ayé wa kúrò nínú òfo, tó mú ayé wa lọ sí inú ògo, tó mú kí ayé náà lè fẹ́ máa gbúrò wa lónìí.
The power that take our life out of empty and take our life to glory. That make the world to prepare to listen.
Ẹ gbọ́ orin mi kan tí mo ń kọ dáadáa.
Look at one of my song I normally sing.
Ẹ lè ṣe é, agbára rẹ̀ ká.
You can do it. Your power is capable.
Ẹ lè ṣe é, ipá rẹ̀ gbé.
You can do it. Your strength is enough.
Ọba tó sọ òkun dọ̀nà, ẹ lè ṣe ó bàbá.
He that made part the Red Sea, you can do it.
Agbára rẹ̀ ni.
That is his power.
Ihun táwa ń sọ̀rọ̀ lé lórí fún ilé bó ṣe ń darapọ̀ mọ́ wa, ó kéré tán, share program 25 times, invite 25 people láti wo program yìí.
What we are talking about to you is as you are joining us, at most, share the program 25 times, invite 25 people in order to watch this program.
Ìpàdé ìsọjí ọjọ́ 3 tí ó ti bẹ̀rẹ̀ láti àná, òní, ọ̀la ìṣọ́ òru tí a fi ka ẹsẹ̀ lẹ̀ ní ìlú Mọ̀dákẹ́kẹ́.
This program 3 days that has started yesterday, today, tomorrow, the round up Modakeke.
Mo mọ̀ ẹgbẹ́ àwọn olórin ẹ̀mí kan bọ̀ nbẹ̀.
I know some is coming there.
Ẹ jẹ́ tó darí ẹ̀ sọ́dọ̀ ọ̀rẹ́ mi wòlíì Olùtọ́pẹ́ Adéyẹmọ, lára àwọn olórin ẹ̀mí tí ó ń bọ̀ nbẹ̀.
Let me direct you to Prophet Adéyẹmọ.
Yeah.
Ní òní, Evangelist Tọ́pẹ́ Olútókun máa wọlé.
Today, Evangelist Tope Olutokun is coming in.
Tí ó kọ Kírísítẹ́nì ẹlẹ́gbin.
Ìwọ gangan lọ̀rọ̀ yìí.
Ìwọ gangan lọ̀rọ̀ yìí bá wí.
Kírísítẹ́nì ẹlẹ́gbin.
Ó máa wà nù pàdé àdúrà.
Evangelist Olutokun Olutope is coming there too.
Tọ́pẹ́ Olútókun tí ó jẹ́ akọrin ẹ̀mí yẹn, ó máa wà bẹ́ẹ̀.
Tope Olutokun is coming He's a spiritual singer, is going to be there. He's gonna be
Mass choir wọn.
Mass choir wọn wà bẹ́ẹ̀.
The mass choir will be there tomorrow.
Ní ọ̀la, Evangelist Tọ́pẹ́ Olútókun á tún bẹ̀rẹ̀ pẹ̀lú wa náà.
Evangelist Tope Olutokun will be there.
Then Evangelist Yẹ́misí Morí Àánú Gbà.
And then Evangelist MEC, is going to be there tomorrow.
Òun náà máa wà Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí.
And many spiritual singers.
Lára àwọn bàbá wa tó bàbá wa tó jẹ́ olùgbàlejò, ẹ jẹ́ ká dárúkọ fún ọ torí mo mọ̀ pé òní ìsọjí náà làwọn bàbá yẹn.
Bàbá wa tó jẹ́ olùgbàlejò, àwọn náà ni Pastor SOA Fadípẹ̀.
Our father, which is the Is the Pastor S.O. Ifadipe.
Àwọn náà máa wà bẹ́ẹ̀ lọ́la.
He's going to be there tomorrow.
Àwọn náà wọ́n súre, wọ́n súre àwọn fún wa.
He's going to bless us.
Èmi náà máa wà ńbẹ̀.
I will be there.
Bàbá Olúwa ló máa wà ńbẹ̀.
Baba Oluwale will be there.
Pastor Ṣẹ́gun máa wà ńbẹ̀.
Pastor Shegun will be there.
Ó máa jẹ́ alẹ́ tó máa lágbára.
It's going to be a night of power.
Ìyanu á dẹ̀ ṣẹlẹ̀.
And what is going to happen?
Ẹ ṣe ohun tá à ń sọ fún yín lélẹ́yìí o.
What we're telling you is this.
Pé sórí ìgbà tí òjò bá ń rọ̀ lèèyàn máa ń gbé omi.
When the rain is falling, that is when you need to fetch water.
Àǹtí mi, ò nídìí agbára.
My sister, you need power.
Ayé dá ọ dúró.
The world that Teresa has stopped you.
Èṣù dá ọ dúró.
The devil has stagnated you.
Òkùnkùn dá ọ dúró.
The devil has stagnated you.
Agbára kan ló ń ṣèjọba lórí ayé ẹ̀.
There is a power ruling over your life.
Tí agbára Ọlọ́run bá ti wọnú ayé ẹ̀, wàá rí wípé wàá dòmìnira.
Once the power of God comes in your life, you will see you will be free.
Ó ní mo dòmìnira o.
Say, I'm free.
Nínú Jésù mo dòmìnira.
I become totally free.
Ìyẹn ni wípé nínú Jésù ó lè dòmìnira.
That means in Jesus you can be free totally.
So oore ọ̀fẹ́ wà fún ọ náà láti wá béèrè fún agbára Ọlọ́run.
You only have grace to come and ask for power of God.
Agbára tó ju agbára lọ.
The power that surpasses power.
Àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ nínú program yìí o.
Something is going to happen in this program.
Ìdè máa já.
The bounds is going to be loose.
Ọ̀run máa ṣí.
Heaven is going to open.
A máa ṣe ìgbédìde àwọn ọ̀dọ́.
We're going to do the lifting of the youth.
A máa fi ayé àwọn ọ̀dọ́ wọnú májẹ̀mú ọrọ̀.
We will usher the life of the youth into the covenant of mercy, Covenant of wealth.
Inú ọrọ̀. A máa fi ayé wọn wọnú ẹ̀.
We will usher their life into that covenant.
A máa fi ayé wọn wọnú májẹ̀mú ojú rere
We will use their life enter the covenant of favor through the power of God.
nípasẹ̀ agbára Ọlọ́run. Ẹ má gbàgbé o.
Don't forget, power surpass power.
Agbára ju agbára lọ. Agbára tó mú kí iná máa jó.
Power that make fire to burn.
Wọ́n ní iná ń jó ìgbẹ́.
The fire is burning the bush, and the bush is not consumed.
Ìgbẹ́ ò dẹ̀ run. N tó pè ní agbára ju agbára lọ.
That is what we call power surpass power.
Agbára ju agbára lọ.
Power surpass power.
Wọ́n yí òkúta dé ẹnu ọ̀nà ibojì Jésù.
And the stone was rolled to the grave of Jesus because power surpass power.
Nítorí agbára ju agbára lọ. Nígbà tó máa padà débẹ̀, kíyèsí, òkúta ti kúrò lẹ́nu ọ̀nà.
And at the time they get there, behold, The stone has been rolled away from the
Olùgbàlà ti kúrò nínú ipò òkú.
The Savior has left the graveyard.
Ibo la sin ọ́ sí?
Where have you been buried?
Tá a sin original ayé ẹ̀ sí.
That your original life was buried.
Agbára Ọlọ́run fẹ́ gbé ọ kúrò mọ́.
Power of God wants to take you Power that surpass power.
Agbára tó ju agbára lọ. Wọ́n ju Daniel sínú ihò kìnìún.
They throw Daniel in the lion's den.
Nítorí pé agbára ju agbára lọ.
Because power surpass Power.
Kìnìún ò nípa lórí Daniel.
The lion has no power over Daniel.
Wọ́n wá gbé àwọn ènìyàn yìí.
And they carried these people.
Wọ́n ní káwọn náà lọ test inú ihò kìnìún.
They asked them to go and test the lion's den, just to observe how good is it.
Kán lọ wo bó ṣe rí lára. Bóyá àwọn kìnìún yìí weak ni o.
Maybe this lion were
Bàbá mi pààrọ̀ àwọn kìnìún tó wà ńbẹ̀.
My father changed the lion den before the people get to
Bíbélì pé kí àwọn èèyàn wọ̀nyí ó tó dé ìsàlẹ̀.
Wọ́n ti ń fọ́.
Egungun wọn ti ń dún pòpòpòpòpò lẹ́nu kìnìún.
Their bones were broken at the mouth of the lion.
Ẹ má gbàgbé o.
Don't forget, power surpass power.
Agbára ju agbára lọ. Agbára ju agbára lọ.
Power surpass power.
Agbára ju agbára lọ.
Power surpass power.
Àwọn ọmọ Hébérù mẹ́ta.
The three Hebrew men.
Our message is a powerful testimony.
This program message is a powerful program.
Àwọn ọmọ Hébérù mẹ́ta.
Message. The three Hebrew men, they were kept in the
Wọ́n gbé wọn sínú iná ìléru. Wọ́n ní wọ́n mú iná yẹn lé ní ìgbà 7.
Said they make the heat to be hotter seven times.
Ooru iná yìí ó pa àwọn tó fẹ́ jù wọ́n sínú iná.
The heat of this fire killed the people that want to put them in fire.
But torí agbára ju agbára lọ.
But because power surpass power, this fire has no strength upon their head.
Iná yìí kò ní ipa lórí irun orí wọn. Kò ní ipa lórí aṣọ ara wọn.
It has no strength upon their
Ṣùgbọ́n ó já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó wà lọ́wọ́ wọn.
But it cut the shackles in their head.
Ìdè ayé tí wọ́n fi dè ọ́.
The shackles of the world they used to tie you.
Ìdè òkùnkùn tí wọ́n fi dè ọ́.
The shackles of enemy they used to tie you.
Ìdè àgàn tí wọ́n fi dè ọ́.
The shackles of barrenness they used to tie you.
Ìdè àmúbọ́ tán fi dè ọ́.
The shackles of failure they used to tie you.
Ìdè ìkórìíra tán fi dè ọ́.
The shackles of hatred they used to tie you.
Bí o ti lóore ọ̀fẹ́ láti máa gbọ́ mi.
As you have the grace to listen to me, if you can echo this powerful amen, that shackles is catch fire off your body.
Bí o bá lè ṣe àmì agbára yìí, ìdè yẹn já lára rẹ lónìí. Mo ní ìdè yẹn já lára rẹ lónìí.
The shackles is cut off your body.
Mo ní ìdè yẹn já lára rẹ lónìí.
The shackles is cutting off your body.
Agbára ju agbára lọ.
Power surpass power.
Agbára ju agbára lọ.
Power surpass power.
Agbára ju agbára lọ.
Power surpass power.
Agbára yẹn rèé o.
This is the power.
Wọ́n ní òkú ọjọ́ 4
Sir, the dead of 4 days ghost is stinking right now.
ó ti ń rùn ní ìsinsìnyí. Wọ́n ní ó ti ń rùn.
He said it's stinking.
Nígbà tí olùgbàlà débẹ̀, ó pàṣẹ fún àwọn èèyàn.
Why the Savior get there? He command the people.
Ó ní ẹ yí òkúta yẹn kúrò.
Say, roll off the stone.
Nígbà tó yí òkúta kúrò, ó lọ síbẹ̀.
Why they rolled the stone? He went there.
Ó ní Lásárù, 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 jáde wá.
He said, Lazarus, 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 come out.
Bíbélì wípé ẹni tó ti kú ni.
The Bible says the person that is dead, he rise, said, loose his garment.
Ó dẹ̀ dìde. Ó ní ẹ tú aṣọ rẹ̀ kúrò. Kò sẹ́ni tó mọ kán ti wé òkú kó ti kú fọ́jọ́ 4 kán tó wá ní ìgboyà láti lọ tú aṣọ kúrò mẹ́. Agbára tó bá ju agbára lọ máa ń pàṣẹ fún agbára tí ò tó nǹkan ni.
Power that make that command the power and nothing. But when a ghost have been there for 4 days, they command the blood, the garment of grave to be removed from the body.
Bóòlù kì í ṣe sọ̀rọ̀ ìtàn lónìí.
How would I finish this word?
Jẹ́ mẹ́yọ kan torí bí mo ṣe ń sọ̀rọ̀ agbára yẹn ni mò ń feel the presence of Holy Spirit.
Because as I was speaking about this power, I'm feeling the power, presence of Holy Spirit, and I have The Bible said Jesus inspired his people and they received Holy Spirit.
Bíbélì pé Jésù mí sí àwọn ẹ̀ wọ́n dẹ̀ gba ẹ̀mí mímọ́. Ó wá débi kan sọ fún ẹ ẹ lọ sí ìletò tó kọjú sí.
And he get to a place, he said, go to the city that faces you.
Ẹ máa rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so
You will see a lamb that was tied and the colt a colt and the mother that was Go and loose them for me.
àti ìyá rẹ̀. Ó ní ẹ lọ tú wá. Àgbà ibẹ̀ yẹn gan ni lẹ́sìn.
That is the lesson.
Ó ní bí ẹnikẹ́ni àtẹni tó so, àtẹni tó ní, àtẹni tó ń fún lóúnjẹ, àtẹni tó ń dà á.
Said whosoever, even the person that tied and the owner, and the person feeding them, and the person rearing them, they should ask you, what are you doing?
Bí wọ́n bá béèrè lọ́wọ́ yín pé kí ni nǹkan tẹ́ ń ṣe yìí, ó ní ẹ sọ ipò Olúwa ní fi ṣe.
Tell them God is in need of it.
Ẹ̀yin ará mi inú Olúwa, èmi náà láyọ̀ láti sọ fún yín pé Olúwa ní fi yín ṣe lónìí.
You my people, my brethren, I have joy to tell you that God has something to do with you.
Mo láyọ̀ láti sọ fún yín pé Olúwa rán mi sí ọ láti lọ tú ọ sílẹ̀, láti tú ayé rẹ sílẹ̀, láti tú ìgbéyàwó ẹ sílẹ̀, láti tú ayé ọmọ ẹ sílẹ̀, láti tú iṣẹ́ rẹ sílẹ̀, láti tú business ẹ yẹn sílẹ̀, láti tú ọ sílẹ̀ kúrò lọ́wọ́ apọ́nilójú,
I'm very happy to tell you that the Lord has sent me to you in order to set you loose, to set loose your life, to set loose your marriage, to set loose the life of your children, to set loose your job, to set loose your business, to set loose for you loose from the tormentor, from the people afflicting you.
kúrò lọ́wọ́ adánilóró ayé. Agbára kan fẹ́ gbà ọ́.
The power is about to deliver Power surpass power.
Agbára ju agbára lọ. Lẹ́ẹ̀kan síbi tí pàdé àdúrà yìí tó ti wáyé, ẹ jẹ́ ti sí wòlíì Ọlọ́run alààyè, Prophet Olútọ́pẹ́ Adéyẹmọ.
One more time where the program is gonna come up.
Wọ́n á sọ, wọ́n á describe
I will describe. I will tell Prophet Olutope Adeyemo to describe where you're going to how you take bike, maybe from Ife town
bí o ṣe lè gbé bike bóyá láti inú ìgboro Ifẹ̀ tàbí láti yunifásitì tó wà lọ́nà bí tó ti ń ta àkàrà yìí,
or from the place in university,
Odùduwà.
Odùduwà Yunifásitì, or bóyá láti ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, lẹ́gbẹ̀ẹ́ Mọ̀dákẹ́kẹ́ ní bíbá kan náà.
Odùduwà University. Or from the city.
Wọ́n òye bí òye Ọ̀ṣun State yé wọn díẹ̀.
He understand Osun State very well.
So wọ́n á explain bó ṣe lè get address láti dé àkàrà bàtà ní ìlú Mọ̀dákẹ́kẹ́ lónìí.
He's going to explain on how we can get the address of the venue of this program in Modakeke.
Over to you, sir.
Gbogbo àwọn tó bá ń bọ̀
Everybody that are coming,
láti side Akínlàlú
that are coming all the way from Akinlalu, or maybe pass through Oduduwa University, they will board the bus, Let them alight.
tí wọ́n gba ti Odùduwà University, wọ́n á wọ mọ́tò, wọ́n sọ̀kalẹ̀ Ní oríta mẹ́jọ.
They will alight at the eighth junction roundabout.
Níbi tí orí olókun wà yẹn.
At the point where the Olokun stand
Oríta ńlá tó wà ní ibi Mayfair tí orí olókun wà yẹn.
And there is a big roundabout at Mayfair bus stop.
Tí wọ́n bá ti sọ̀kalẹ̀ níbẹ̀, kán rọra gbé ọ̀kadà
Once they alight from that place, they should just take a bike
wípé CAC Akarabata làwọn
that they are going to CAC Akarabata, CAC Mountain of Mercy Akarabata.
CAC Òkè Àánú Akarabata. Tí ọ̀kadà bá ti gbé wọn síwájú,
If the bike just push them forward, let them look by their left hand side.
kí wọ́n máa wo apá àlàáfíà wọn. Wọ́n rí ilé epo NNPC.
They will find an NNPC filling station.
Tí wọ́n bá ti kúrò ní ilé epo NNPC,
After they left the NNPC filling station, by the left hand side, they will see the church.
níbi apá òsì yẹn náà gẹ́rẹ́, wọ́n á ti rí church. Gbogbo ẹ̀yin tí ẹ bá bọ̀ láti inú ìgboro,
As many of you coming from the city, there are a lot of places you can take.
oríṣiríṣi ọ̀nà lẹ lè gbà wọ́n. Ẹ̀yin tó bá jẹ́ pé bí omi ọ̀kun lẹ ti gbéra, bí Ọjọ́yìn lẹ ti gbéra, Ẹ̀yin tó jẹ́ wípé ibi ọ̀nà ilé ẹgbẹ́ Ondo Road, Tausa,
Maybe you are coming from Mumi Okun area or Johnny, as all these places mentioned. Those of you that they mention your area or you are coming from those area, that is, you are coming to the program from there.
ó lẹ ti ń bọ̀, àti bí àwọn Texaco yẹn, ní estate, ẹ gbé ọ̀kadà, ẹ sọ pé CAC Òkè Àánú
And all these Texaco, the estates, board a bike, say you are going to CAC Okeano Akrabata.
Wọ́n á gbé yín direct.
They will take you directly to the It's by the roadside.
Ẹgbẹ́ main road yẹn náà ni. Yóò dà fún wa lórúkọ Àwọn tó bá jẹ́ pé bí Ọ̀pá la ti ń bọ̀, tó jẹ́ pé bí Ọ̀pá, bí Sábó, ọjà tuntun, Ọ̀rẹ́ wá láti ń bọ̀, tàbí Mòkúrò, Rẹ̀bọ́ǹkì láti ń bọ̀, Ìlódè,
Shall be well with you in the name of Jesus. But if you are coming from Opa, or you are coming from Opa, Sabo, Oja Tuntun, all those names, Mọ̀rẹ̀, wherever, all those places mentioned that you're coming from, Mokuro, Yabonki, all those places mentioned,
láti ń bọ̀, tàbí lóko rẹ̀,
or wherever you have been coming from, that you're coming all this from those areas.
tó ṣe pé gbogbo ẹ̀ láti ń bọ̀, Oríṣiríṣi ọ̀nà la lè gbà, ṣùgbọ́n ọ̀nà tó lead síbẹ̀ dáadáa, èmi ìbá ní kẹ́ gbéra láti bẹ̀ yẹn,
There are a lot of places you can, but the way that leads I would say take off from that place, go come to Mayfair.
ẹ bọ̀ wá sí Mayfair. Tẹ́ bá ti dé Mayfair, ẹ sọ̀kalẹ̀ roundabout orí olókun yẹn, ẹ gbé ọ̀kadà láti bẹ̀ pé CAC Akarabata lẹ́yìn.
Once you get to Mayfair, just at night, at that roundabout, big roundabout, take a bike from there to see Akarabata.
Yóò dára fún wa.
Shall be well with you.
Má gbàgbé, agogo 4 ìrọ̀lẹ́ yìí tó ló máa bẹ̀rẹ̀, yóò sì parí ní agogo 7.
Don't forget, 4 p.m. tonight it's going to start and it's going to round up by 7:30.
Ìránṣẹ́ Ọlọ́run wòlíì Sáàmù yóò gba iṣẹ́ ní agogo 5:30.
The man of God, Prophet Samuel Olo, is going to take the microphone by 5:30 p.m.
Yóò sì dára fún wa.
It's going to be ready to power that surpasses It's going to fight for you.
Agbára tó ju agbára yóò jà fún ìwọ náà. Ó bọ̀ lọ́wọ́ àwọn alágbára pẹ́pẹ́.
You shall be free from these little owners of power.
God bless you.
God bless you.
Ẹ ṣe lẹ́ẹ̀kan sí A ti fẹ́ lọ́nú àdúrà.
Thank you once again. We want to go into prayer.
Tí ẹ bá mọ̀ wá dáadáa, ẹ mọ̀ wípé a fẹ́ràn àdúrà ju àròyé lọ.
If you know us very well, we know we love prayer more than just my word.
Ohun táwa inú táwa ti nígbàgbọ́ ní ká fi ẹni tó lè ṣẹ́gun fún ọ̀wọ́n.
That is where we have faith. It's for us to show you the person that can deliver yourself to your battle.
Kí wọn náà bọ́lọ́run sọ̀rọ̀ fún ara ẹ̀, ká wá fi èdìdí dì í.
For you to talk to God yourself. And we should seal it.
Onísáàmù wípé ní ọjọ́ tí mo bá kígbe, ó ní àwọn ọ̀tá mi ò pẹ̀yìn.
The psalmist says, the day that I cry, my enemy will desist.
Ó ní èyí ni mo mọ̀, nítorí pé Olúwa wà fún wa.
Said, this I know, for the Lord is for me.
Ẹ Olúwa wà fún wọn náà.
God is for you as well.
Mo lè sọ pẹ̀lú ìgboyà, pẹ̀lú ìdánilójú ẹ̀mí mímọ́ pé Ọlọ́run wà fún ẹ.
I can say it with all boldness, with all assurance of that God is for you.
Ẹ jẹ́ ká jọ kọ orin mi tí mo fẹ́ràn yẹn ká tó lọ́nú àdúrà.
Let's sing this as song together that I love. Before we go into prayer.
Bàbá Adéyẹmọ máa pe àdúrà.
Baba Adeyemo is going to call prayer.
Máa pe àdúrà.
I'll call prayer.
Á tún júwe àdírẹ́sì fún bẹ́ẹ̀ náà kí n tó máa lọ kọrin yẹn.
And we're going to tell you the address. Before I start to sing that song, a powerful program
Ìpàdé alágbára ńlá tí máa ń ṣe ní once in a week month tí a pè ní òwúrọ̀ àánú.
that I normally hold once in a month that will call Morning of Mercy.
Àánú la máa fi ń béèrè ní ọjọ́ Sunday ọ̀sẹ̀ yìí.
Normally ask for mercy in that on Sunday this week.
Tá a bá ti ń parí níbí ní Saturday morning,
As soon as we end the program Saturday morning, to Akure City.
ó tún di ìlú Àkúrẹ́. Tá a bá tún dé ìlú Àkúrẹ́ ní ọjọ́ Sunday yẹn láti 8 to 12, ó máa ní agbára púpọ̀ ní ìlú Àkúrẹ́ bákan náà.
Once we get to Akure City on Sunday from 8 to 12, it's going to be one in Akure City.
Òun náà pè wípé òwúrọ̀ àánú.
And that's what we call Morning of Mercy.
Ó máa lágbára púpọ̀.
It's always powerful.
Ó ní orí ọ̀fẹ́ láti lè rí òde Olúwa lọ.
You have the grace to see Prophet Oluwalo.
One on one counseling ó máa ń wà nínú ìpàdé yẹn.
One on one counseling. It's always in that.
Ó máa dára fún ẹ.
Shall be well with you.
A máa kọrin nígbà mẹ́ta.
You're going to sing this song three times.
Wàá type ẹ̀ náà nígbà mẹ́ta yẹn.
You type it three times.
Nígbà mẹ́ta yẹn.
Three times.
Ẹ lè ṣe é, agbára rẹ̀ ká. Ẹ lè ṣe é, ipá rẹ̀ gbé. Ọba tó sọ òkun dọ̀nà, ẹ lè ṣe o bàbá. Óyá óyá.
Ẹ lè ṣe agbára rẹ̀ ká. Ẹ lè ṣe ipá rẹ̀ gbé. Ọba tó sọ òkun dọ̀nà, ẹ lè ṣe o.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá.
God of Ayo Babalola, you can do it.
Ẹ lè ṣe é. Ọlọ́run Babájídé.
God of Babajide, you can do it.
Ẹ lè ṣe é. Ọlọ́run Àkàndé Ẹdẹ.
God of Akande Ede, you can do it.
Ẹ lè ṣe é. Agbára rẹ̀ ká.
Your power is enough.
Ọba tó sọ òkun dọ̀nà. Ẹ lè ṣe o. Ẹ lè ṣe é.
Ẹ lè ṣe é, agbára rẹ̀ ká.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá.
Ẹ lè ṣe é, ipá rẹ̀ gbé. Ọba tó sọ òkun dọ̀nà. Ẹ lè ṣe o bàbá.
Mo ní Ọlọ́run Babájídé.
God of Babajide, you can do it.
Ẹ lè ṣe é. Ọlọ́run Òdúbànjọ.
God of Odubanjo, you can do it.
Ẹ lè ṣe é. Ọlọ́run Mẹ́dáyé ṣe.
God of Medaishe, you can do it.
Ẹ lè ṣe é. Ọlọ́run Látúndé.
God of Latunde, you can do it.
Ẹ lè ṣe é. Ọlọ́run CAC Akarabata.
God of CAC Akarabata, you can do it.
Ẹ lè ṣe é. Ipá rẹ̀ gbé.
Your strength is enough.
Ọba tó sọ òkun dọ̀nà. Ẹ lè ṣe o bàbá. Óyá, óyá, óyá.
Ẹ lè ṣe é, agbára rẹ̀ ká.
Ẹ lè ṣe ipá rẹ̀ gbé.
Ọba tó sọ òkun dọ̀nà, ẹ lè ṣe o bàbá.
Mo ń fi ìgbàgbọ́ sọ fún yín pé kò sóhun tí Ọlọ́run kò lè ṣe.
I am telling you with faith that there is nothing God cannot do.
Àǹtí mi, ipò wo ló ń là kọjá?
My sister, what is that position
Ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹnìkan ń lo àyè Esther?
You know, somebody was using the post of Esther.
Ibi gangan tí a kádàrá ayé Esther.
Where Esther was destined to be.
Ẹnìkan ń lo bẹ̀.
Somebody was using it.
Ṣùgbọ́n lójijì, agbára pààrọ̀ ọwọ́.
But suddenly, A power changed hand.
A lé ẹni tó ń lo àyè Esther.
The person using the post of Esther was chased away.
A lé e jáde lójijì.
She was sent out suddenly.
A ti Ẹ́sítérì sí ààfin.
Esther was pushed to the palace.
Ẹ̀yin kan náà wà tí a fẹ́ ti ayé yín sáàfin.
There are some of you that your life want to be pushed to the palace.
A fẹ́ ti iṣẹ́ rẹ̀ sí ààfin.
Want to push your job to the palace.
Àwọn kan ń lo àyè ẹ̀.
Some people are using your post.
Má jẹ́ kó pẹ́ jù kí yẹ̀ ó tó ṣe.
Don't let it be too late before you understand with you.
Ẹ jẹ́ ń pe àdúrà ìbínú ṣe ń bí.
Let me call this prayer as anger as I am.
Ẹ̀yin alágbára tí ẹ̀ ń lo àyè mi.
You the powerful people that use my position.
Ẹ dìde kúrò láyè mi.
I leave my post.
Mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe lè gbàdúrà.
I don't know how you're going to pray that prayer.
Mi ò mọ̀ bó ṣe lè gba àǹtí.
I don't know how you're going to pray, my sister.
Bro, mi ò mọ̀ bó ṣe lè gbà.
Bro, I don't know how you're going to pray.
Ẹ̀yin alágbára ìṣubú
You the powerful people of darkness that are using my post.
ní ẹ̀ ń lo àyè mi. Ẹ dìde kúrò mẹ́.
I vacate my seat.
Ẹ ní lórúkọ Jésù.
Say in the name of Jesus.
Ẹ̀yin alágbára èṣù.
You the powerful one of devil.
Ẹ̀yin alágbára òkùnkùn.
You the powerful one of darkness.
Tí ẹ̀ ń lo àyè mi.
That you are using my post.
Tí ẹ̀ ń lo àga ọlá.
That you are using my seat of honor.
Tí ẹ̀ ń lo ìgbéyàwó mi.
You are using my marriage.
Tí ẹ̀ ń lo promotion.
That you are using my promotion.
Àwọn kan ń lo promotion.
Some people are using your promotion.
Mi ò mọ̀ bí ó dàbí pé kí n mọ nǹkan kan tí mo lè bí mo ṣe lè rí ọwọ́ náà wọ̀.
It as if I should have something so that I will be able to see one on one.
Ó kàn gbàdúrà yìí pẹ̀lú ìkanra.
So that you can pray this prayer with all seriousness.
Ó máa gbà fún ẹ̀yin kan o.
It's going to be answered for some of you within 24 hours.
Láàrin 24 hours. Ẹ̀yin kan máa rí oníṣẹ́.
Some will see the mercy of God.
Ẹ̀yin kan rí oṣù kan.
Some yours is one month.
Nítorí pé bóyá kó tó kan ọkọ rere tàbí ìyàwó rere.
Maybe before you meet a good man or a good wife.
Tàbí kó tó kan ẹni tí a rán sí ọ tí ó mú ọ dé ààfin.
Or before you meet with the person that was sent you to usher to the palace where he has used him.
Níyẹn ibi tán lò mọ́ ẹ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù.
On the name Jesus, you the powerful people of devil, you the powerful one of learned that you are using my post, Vacate my seat.
Ẹ̀yin alágbára èṣù. Ẹ̀yin alágbára ọ̀mọ̀wé. Tí ẹ ń lo àyè mi. Ẹ dìde kúrò láyè mi. Olúwa bá yín wí.
The Lord rebuke you.
Ẹ dìde kúrò láyè mi.
Vacate my seat.
Ó yá àdúrà.
Ó yá your prayer.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ẹ̀yin alágbára tí ẹ̀ ń lo àyè mi, ipò mi, Ẹ dìde kúrò láyè mi.
Ẹ̀yin alágbára òkùnkùn ayé tí ẹ̀ ń lo àyè mi, ẹ fi àyè mi lẹ̀. Lórúkọ Jésù.
Ẹ fi àyè mi lẹ̀.
Ẹ fi àyè mi lẹ̀.
Ẹ kúrò ní àyè mi. Ẹ kúrò lórí àga Ẹ kúrò lórí àga Ẹ kúrò ní àyè mi.
Lórúkọ Bàbá. Ẹ fi àyè mi lẹ̀. Lórúkọ Jésù. Ẹ fàyè mi lẹ̀.
Ẹ fàyè mi lẹ̀. Ẹ fi àyè mi lẹ̀.
Lórúkọ Jésù. Ẹ fàyè mi lẹ̀.
Ẹ fi àyè mi lẹ̀.
Lórúkọ Jésù.
Ẹ fi àyè mi lẹ̀.
Ẹ fàyè mi lẹ̀.
Ẹ fi àyè mi lẹ̀. Ó yẹ fi àyè mi lẹ̀ lórúkọ Jésù.
Ọlọ́run gbọ́ àdúrà.
Ẹ fi àyè mi lẹ̀.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo sọ fún ẹ.
I told you.
Ó kéré tán, share message 25 times.
At most share this program message for 25 times.
Invite 25 people.
Invite 25 people and announce the gospel.
Ìwọ náà kéde ìrere. Ẹ pè àdúrà kan kí n tó tún tẹ̀síwájú.
Ẹ fi orúkọ Jésù.
Call the name Jesus.
Agbára tó ju agbára lọ.
Power that surpass power.
La ọ̀nà fẹ́mi náà.
Will make way for me.
Ọ̀nà tí àwọn alágbára ilé wa dí.
The way that the powerful people of our house have shut. Power that surpass power. Open the way for me. Oh, yeah, your prayer. And in the name of Jesus, power that surpass power. Open my way. Open the way for me.
The way the powerful people of our house have shut, the power that surpass power, open the way, open the way, open the way, open the way, open the way. In the name of Jesus Christ, open the way, the way that the powerful people, the callous one of our house have shut, the power that surpass power, open the way right now. In the name of Jesus Christ, amen.
Pariwo.
Let's scream.
Agbára tó ju agbára.
Power that surpass power.
Gbà mí lọ́wọ́ alágbára tó fi
Deliver me from the powerful one that is purposely punishing me.
Alágbára tó fi agbára pa mí Agbára tó ju agbára.
The powerful person that is forcefully punishing me. The power that surpass power. So deliver me from the prayer and prayer. Power in the name of Jesus. Power that surpass power. Deliver me from the powerful self that is forcefully with tormenting my life. That is using his power to torment me. Deliver me by your power in the name of Amen.
Ẹ̀yin alágbára ibi òkùnkùn ayé.
You, the powerful people of the darkness world that I don't have power to apprehend.
Ipá mi ò ká. Ẹ fi ayé lẹ̀ fún mi.
Leave this world for me.
Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà yẹn.
Please pray that prayer.
Limo senda ní kapa. Ẹ̀yin alágbára ibi òkùnkùn tí ẹ ń dààmú ayé mi.
You, the powerful one of darkness, that you are tormenting my life.
Ẹ fi ayé lẹ̀ fún mi.
Leave this world for me.
Ẹ fi ayé lẹ̀ fún mi.
Leave this world for me.
Ẹ fi ìlú lẹ̀ fún mi.
Leave the city for me.
Ẹ fi ayé lẹ̀ fún mi.
Leave this world for me.
Àdúrà.
Oh yeah, your prayer, Father, in the name of Jesus. You, the powerful man of this world, that you are forcefully the me. Leave this world for me. I want to reign and rule. I want to command. I want to reign. Leave this world for me. In the name of Jesus. Leave this world for me. Ẹ fi ayé lẹ̀ fún mi.
Ẹ̀yin alágbára ibi òkùnkùn tí ẹ ń lo ayé mi, tí ẹ ń lo ògo mi, tí ẹ ń lo ìràwọ̀ mi, ẹ fi ayé lẹ̀ fún mi lórúkọ Jésù. Fi ayé lẹ̀ fún mi. Mo wá dùn Jésù Olúwa wa.
Amen. Let's call the name Jesus. Lord, what I supposed to be using in this world?
Ohun tó yẹ kí n máa lò ló fagbára gbà lọ́wọ́.
Who is the person that forcefully take it from me?
Tó yẹ kí n máa lò.
That are using their power to use what I supposed to do. Power that surpass power.
Ó yá, gba ògo mi fún Gba ẹ̀tọ́ mi fún mi.
Oh yeah, take my glory for me. Take my right for me.
Lọ́wọ́ ẹni tó fagbára lo ipò mi.
From the person that is using power to use my post. Take my post from me. We are your prayer. Father, in the name of Jesus, from the person that is using power forcefully to use what that are supposed to belong to me. Oh yeah, deliver. Oh yeah, take my post from me. Ẹni tó fi agbára lo àyè kékeré, tó fi agbára lo ibùdó mi. Ó yá, fi agbára tó fi agbára.
Lórúkọ Jésù, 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 gba ipò mi fún mi. Agbára tó ju agbára lọ, gba ipò mi fún mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Ah, ẹ̀yin ọmọ wòlíì, bóyá méjì.
You, the sons of prophet, maybe two.
Ó lè jẹ́ méjì.
Maybe two.
Olúwa ò wí o.
God did not say it.
Olúwa kò wí.
God did not say it.
Olúwa kò wí.
God did not say it.
Olúwa kò wí.
God never said it.
Bọ̀ torí àlàáfíà tí àdẹ́kẹ̀bá lè ráyè pẹ̀lú wa, mo ní ìdí kẹ́ bá wa subscribe sórí line méjì.
But because of your peace, so that you have time for us, I need you to subscribe to two lines.
Line number one, 070 5 márùn
Line number one, 070 5 in five places, 677.
677. Bá wa send recharge card sí.
Send recharge card on it.
Olúwa ò wí o.
God never said.
Tí ó bá wà lọ́wọ́ ẹ̀ tó rí mọ̀ pé òun benefit nínú àwọn programs.
If you have with you and you know you're benefiting from this program, the first line, 070
Line àkọ́kọ́, 070 555 5 in five places, 677 tàbí 080 38 18 25 11.
5 in five places, 677 or 0 0 38 18 25 11.
080 38 18 25 11.
0 0 38 18 25 11.
Bá wa send the card sórí Glo card and MTN.
Send card to it, Glo card, Glo card And MTN card.
555 in five places is Glo card.
The 555 line is Glo card.
Is Glo card.
Is Glo card.
MTN is 080 38 38 18 tí 11 parí ẹ̀.
The MTN is 0 0 38 38 18 that 11 ended.
Yes, torí pé a fẹ́ kó àwọn network wọ̀nyẹn mọ́ra sílẹ̀ kí ẹ lè ní orí ọ̀fẹ́.
Because we want to add this network together so that you have the grace.
Lórúkọ Jésù, Olúwa yóò dára fún ẹ.
In the name of Jesus shall be well with you.
Gbàdúrà yìí.
Pray this prayer.
Olúwa, lo gbogbo agbára tó fi dọ́lọ́run.
Oh Lord, use every power you use as God.
Gbà mí lọ́wọ́ alágbára tí ipá mi ò ká.
Deliver me from the powerful that I don't have power to apprehend.
Lo agbára tó fi jẹ́ Ọlọ́run fi gbà mí lọ́wọ́ alágbára tí ipá mi ò ká.
Use the power that you use as God in order to deliver me from the powerful that I don't have power to apprehend.
Lo agbára tó fi jẹ́ Ọlọ́run.
Use the power that you used to be a God.
Ló lónìí.
Use it today.
Ẹ rí bí mo ṣe ń ṣe.
Look at the way I'm acting.
Fi gbà mí lọ́wọ́ alágbára tí ipá mi ò ká.
Use it to deliver me from that powerful that I don't have power to apprehend.
Yẹ wípé arúgbó ọjọ́, lo agbára tó fi ń jẹ́ Ọlọ́run láti Gbà mí lọ́wọ́ alágbára tí ipá mi ò Àdúrà.
The Ancient of Days. Use the power that used to become power To deliver me from the powerful soul that I don't have power to apprehend. Ó yá, your prayer. Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa, mo fẹ́ kó lo gbogbo agbára tó fi ń jẹ́ alágbára láti fi gbà mí lónìí lọ́wọ́ alágbára tí ipá mi ká. Gbogbo agbára tó fi ń jẹ́ alágbára, fi gbà mí, fi gbà mí, fi gbà mí, fi gbà mí lọ́wọ́ alágbára tí ipá mi ká. Fi gbà mí, gbà mí, gbà mí, gbà yà mí, gbà ọmọ mi, gbà mí, gbà mí, gbà mí.
Jésù Olúwa Jésù Olúwa Àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ẹ̀yin kan béèrè pé what network, sir?
Some people are asking, what is the network?
MTN is 080 38 18 25 11.
MTN is 00 38 18 25 11.
That one is MTN.
That is MTN. You can send MTN card to it.
The The second one is 070 5 in five places 6 7 7.
The second one 070 5 in five places 677. So you send Glo card to that line.
So you can recharge it for us.
You can recharge it.
So kò jẹ́ dídá ká load ẹ̀ fún ara wa.
It doesn't mean we should load it by ourselves.
So fún ara ẹ̀, so kò sí ìjọba ṣẹ̀fẹ̀ lọ máa ta káàdì tó bá rà fún.
You can recharge it yourself. Not that we want to go and sell the card.
No.
You can recharge it. You can send the card. Any either of the two.
So you yourself, you can credit that line for us.
You can credit the line for us.
Ẹ já orúkọ Jésù.
Let's call the name Jesus.
Bàbá Adéyẹmọ, ẹ pè àdúrà, ẹ̀mí Olúwa ní kẹ́ pè àdúrà kan.
Ẹ pe orúkọ Jésù.
Call the name Jesus.
Ẹ pariwo.
Scream aloud.
Agbára tó ju agbára lọ.
Power that surpass power.
Jà fún èmi náà.
Fight for me so that I will rise in this world.
Kí n dìde láyé.
Power that surpass power.
Jà fún èmi náà.
Fight for me as well.
Àwọn alágbára ń fipá gbà.
Some powerful, powerful people can take it by force.
Agbára tó ju agbára lọ.
Power that surpass power.
Gbá àyè fún èmi náà.
Take place, position for me.
Àyè fún mi.
Take position for me.
Jà fún mi kí n dìde láyé.
Fight for me. I want to rise in this world. Oh yeah, your prayer. Father, in the name of Jesus, power that surpass power, fight for me. I want to take charge. I want to be in control. Fight for me as well. Oh yeah, take my post for me. Locate the space for me. I want to take control. Oh yeah, look for a way for me. Look for a way for me. Power that surpass power. Fight for me. Ah, ah. Locate the place for me. Secure a place for me. In the name of Jesus. Secure a post for me. Secure a position for me. In the name of Jesus Christ. Power that surpass power. Secure a position for me. Secure a post for me. In the name of Jesus. Secure a post for me. In the name of Jesus. Secure a post for me. In the name of Jesus. Secure a post for me. Power that surpass power. Secure a post for me. In the name of Jesus Christ. In the name of Jesus Christ. Why you
Àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Olúwa, gbà mí kúrò lórí ìṣọ́ alágbára tí mo wà.
Lord, deliver me away from the bondage of the powerful people that I am.
Gbà mí kúrò lórí ìṣọ́ alágbára tí mo wà.
Rescue me from the bondage of the people that are more powerful than I am.
Tó bá di alẹ́, màá máa túmọ̀ ọ̀rọ̀ yẹn.
And in the night, I'm going to begin to explain the word.
Olúwa, gbà mí kúrò lórí ìṣọ́ alágbára.
Lord, rescue me from the bondage of the powerful people.
Àwọn kan ló so kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn.
Some people, they tie that ass.
Kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ò dòmìnira.
The ass is not free.
Ṣùgbọ́n nígbà tí alágbára tó ju agbára lọ nílẹ̀,
When the powerful man that surpassed power came, the ass was set loose and it become free.
a tú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn sílẹ̀. Ó dẹ̀ di òmìnira. Olúwa, ìwọ alágbára gbogbo ayé, gbà mí kúrò lórí ìṣọ́ alágbára tí mo wà.
Lord, you the powerful man in all the universe, rescue me from the bondage of the powerful people that I am.
Gbà mí kúrò lórí ìṣọ́ alágbára tí mo wà.
Rescue me from the bondage of the powerful soul that I am.
Ó yá, àdúrà.
Ó yá, your prayers.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Gbà mí lọ́wọ́ alágbára, lórí ìṣọ́ alágbára tí mo wà.
Jésù, lórí ìṣọ́ alágbára tí mo wà, lórúkọ Jésù.
Lórí ìṣọ́ alágbára tí mo wà. Alágbára tó ju agbára.
Olúwa gbà.
Bóyá gbà.
Jésù Olúwa gbà. Jésù Olúwa gbà. Jésù Olúwa gbà. Jésù Olúwa gbà. Jésù Olúwa gbà. Jésù Olúwa gbà. Jésù Olúwa gbà.
Lórí ìṣọ́ alágbára tí mo wà.
Jésù Olúwa gbà.
Bóyá gbà.
Jésù Olúwa gbà.
Arúgbó ọjọ́ gbà.
Olúwa gbà.
Ọlọ́run Ísírẹ́lì gbà.
Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wá.
Amen.
Kí n tó sọ fún wòlíì Adéyẹmọ kan tó pe àdúrà.
Before I will ask Prophet Adeyemo, maybe you are in Ife town,
Bóyá o wà ní Ilé Ifẹ̀, o wà ní Mọdákẹ́kẹ́.
You are in Modakeke.
Mo ní ayọ̀ láti sọ fún ẹ pé àwa wòlíì Ọlọ́run yìí, a wà ní DCC Òkè Àánú.
I have the joy to tell you that we, this prophet of God, we are DCC, Mountain of Mercy, Modakeke DCC,
Ní Mọdákẹ́kẹ́ DCC. Mọdákẹ́kẹ́ DCC ní CAC Òkè Àánú, Akarabata, ní line 1 ní Ondo Road.
Modakeke DCC, in CAC Mountain of Mercy, Akarabata, Line 1. Ondo Road beside NNPC.
Ìpàdé yẹn ti bẹ̀rẹ̀ láti àná.
The program has started since yesterday.
A ti ṣe tàárọ̀ yìí.
And we've done that this.
Ó máa lágbára ní ìrọ̀lẹ́ yìí ní 4 o'clock.
It's going to be powerful this evening. By 4
Ó máa parí sí seven thirty.
It's going to end by 7 30.
But èmi fún ara mi, mo máa gba microphone ní 5:30 nítorí àwọn olórin ẹ̀mí tó máa wà bẹ́ẹ̀, torí àwọn olórin ẹ̀mí tó ń bọ̀ bẹ́ẹ̀, káwọn náà lè ráyè ṣiṣẹ́ ìránṣẹ́, àti torí ọ̀pọ̀ àwọn wòlíì tó wà bẹ́ẹ̀ tí àwọn náà máa fẹ́ mínísítà ní òní, bọ̀ ní ọ̀la ìṣọ́ òru nìyẹn máa jẹ́.
But I personally, I'm going to take the microphone by 5:30 because of the spiritual singers of the day, because the spiritual singers so that they will have grace to work, and because of the prophets that they might want to minister today, but tomorrow it's going to be big.
O lè wá láti Iléṣà fún, o lè wá láti Òṣogbo fún.
You might come from Ilesha. You can come all the way from Osogbo.
Èèyàn máa ń lọlé àdúrà ni wọ́n á ní wọ́n lọ Ṣílò, wọ́n lọ Ṣílò, wọ́n lọ Ṣílò.
People will always go to house of prayer.
Tẹ́lẹ̀, Ṣílò kì í ṣe ibi tán ń gbé.
Before, Shiloh is not a place they live.
Ibi ìbápàdé ni Ṣílò.
Shiloh is just a place of visitation.
Mọ̀ sí lára àwọn tó sọ pé ẹ mọ̀ wọ Ọlọ́run kiri.
Don't be among the people that say don't look for God.
Ara àwọn ìtànjẹ tí tó wà nínú ìrírí lónìí nìyẹn.
These are the things they use to deceive people in the gospel today.
Wọ́n á ní kí ló ń wọ́ Ọlọ́run kiri
Say, why are you looking for God up and down?
Kò síbi téèyàn ò lè wọ́ Ọlọ́run dé.
There is no place you cannot see God.
But ó ní í ṣe pẹ̀lú ọkàn rẹ̀.
It has to do with your heart.
Ẹ gbọ́ mi dáadáa o.
Listen very well.
Bàbá mi àgbà wòlíì kan sọ kankan fún mi.
One of my father, the great prophet, said, Olúwa Said, let me tell you a secret.
Wọ́n ní Olúwa lọ. Wọ́n ní jẹ́ n sọ àdìtú kan fún ẹ. Wọ́n ní inú ènìyàn,
Said man's belly,
inú àwọn ẹni ìpè rẹ̀ ni Jésù Olúwa wá tún gbé, tó ń fi ara rẹ̀ hàn nínú ayé àwọn ènìyàn.
in the belly of the that is where the Jesus was living and is manifesting himself in the life of people.
Jẹ́ n sọ òtítọ́ tó lágbára fún ẹ.
Let me tell you a bitter truth.
Ìwọ náà lè wá Ọlọ́run o títí tó fi rí.
You can see God until you see finally.
Èmi ò wàásù religious sí ọ, but mò ń wàásù ẹni tó ní ayé àti ọ̀run fún ẹ pé Ọlọ́run lè gbà ẹ́.
I am not preaching religion to you. I am preaching the owner of heaven and earth to you. That God can save you.
Agbára rẹ̀ ju gbogbo agbára yìí lọ.
His power is more than every power in the world.
Wọ́n á pe àdúrà bí bàbá yẹn á pe àdúrà, èmi náà tún pe àdúrà, á wà lọ gbàdúrà fún ọ. Yes.
They will pray for you.
Ẹ pe orúkọ Jésù.
For the name Jesus, oh Lord, Use your power upon my case.
Olúwa, lo agbára rẹ lórí ọ̀rọ̀ mi. Ẹ jọ̀ọ́, ẹ gba ilé ìdára.
Please pray this prayer very well.
Olúwa, lo agbára rẹ lórí ọ̀rọ̀ Gbogbo ẹni tó tilẹ̀kùn mọ́ ọjọ́ ọ̀la pé mi ò ní jù báyìí lọ láyé.
Use your power over my case. As many that shut against my future, that I will not be more than this in this world.
Olúwa, fi agbára gbàgbára lọ́wọ́ wọn.
Lord, use your power to take power from them and raise me up totally.
Kó gbé mi dìde pátápátá.
Oh yeah, your prayer. Father, in the name of Jesus.
Jésù, Jésù,
Lórúkọ Ah, ah, agbára lórí ọ̀rọ̀ mi. Ju agbára lórí ọ̀rọ̀ mi. As many that shut against my future, that shut against my glory.
Lórúkọ Ọlọ́run alágbára, lórúkọ Jésù, Olúwa Ọlọ́run ìyá,
Lord, use your power Use your power to open me now. Fi agbára rẹ
lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lo agbára rẹ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lo agbára rẹ lórúkọ Jésù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Lẹ̀kùn tí alágbára ilé wa tì mọ́ mi.
The door that the powerful man of my house have shut against me.
Agbára tó yí òkúta kó lẹ́nu ọ̀nà ibojì Jésù.
The power that rolled away the rock from the grave of Jesus.
Ṣí ilẹ̀kùn yẹn lónìí.
Open the door today.
Lẹ̀kùn tí alágbára ibi tí a ti bí mi tì mọ́ mi.
The door that the powerful one where they gave birth to me have shut.
Agbára tó yí òkúta kó níbojì Jésù.
The power that rolled away the stone from the grave of Jesus.
Ó yá, ẹ ṣí ilẹ̀kùn yẹn fún mi.
Oh yeah, open the door for me.
Ẹ ṣí ilẹ̀kùn àánú yẹn fún mi.
Open the door of mercy.
Ẹ ṣí ilẹ̀kùn connection yẹn fún mi.
Open the door of connection.
Ẹ ṣí ilẹ̀kùn breakthrough yẹn fún mi.
Open the door of breakthrough.
Ó yá, àdúrà.
Oh yeah, your prayers. In the name of Jesus.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Ilẹ̀kùn tí alágbára ìlọ́wọ́
The door that the powerful man of our house has shut. Oh yeah, power of God. Open the door. Open the door of breakthrough. Open the door of blessing. Open the door of mercy. Open the door of Open the door.
Lórúkọ Jésù, ẹ bá ń ṣí. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Bàbá, ẹ pàdúrà.
Ẹ pe orúkọ Jésù.
For the name Jesus, Pray that prayer very well.
Gbàdúrà yẹn náà. Agbára tó ju agbára lọ.
Power that surpass power.
Gbé èmi náà dìde pátápátá.
Raise me up totally.
Agbára tó ju agbára lọ.
Power that surpass power.
Ibi rere tí ìran mi kì í dé.
Are the good place that none of my generation never get to.
Ó yá, gbé mi wọlé lọ.
Take me there.
Ó yá, àdúrà.
Oh yeah, your prayer. Orúkọ Jésù. Agbára tó ju agbára lọ. Gbé mi náà dìde pátápátá. Ibi rere tí ìran mi kì í dé. Ó yá, gbé mi wọlé.
Ibi rere tí ìran mi kì í dé.
Gbé mi lọ bẹ̀.
Agbára tó ju agbára lọ.
Gbé mi lọ bẹ̀.
Lórúkọ Jésù, agbára tó ju agbára lọ, ẹ wá gbé ayé mi wọbẹ̀. Lórúkọ Jésù, ẹ wá gbé ayé mi wọbẹ̀. Lórúkọ Jésù, ẹ gbé ayé mi wọbẹ̀. Lórúkọ Jésù, ẹ gbé ìpè mi wọbẹ̀ lọ. Lórúkọ Jésù, ẹ gbé ìpè mi wọbẹ̀ lọ. Lórúkọ Jésù, ẹ gbé ìpè mi wọbẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ah, program gan náà ti fẹ́ bẹ̀rẹ̀, ó kù bí ìṣẹ́jú 3 báyìí, àbí kì í ṣe aago 4 ló fẹ́ lu? Aago 3 mo tẹ ẹ̀rù pọ̀ fẹ́ lu. Ah, ok, ká lè lọ́ mọ́ múra.
So that we want to get prepared.
Jọ bá wa subscribe sí orí MTN yìí.
Please subscribe to that our MTN line.
Ẹ̀yin mi sọ pé gbogbo ènìyàn, but Ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú ìpè yìí dáadáa.
I never said everybody, You that believe in this calling very well.
Bẹ́ẹ̀ni, 080 38 18 25 11.
080 38 18 25 11.
Bá wa send the card sórí ẹ̀.
You can send card to that
A máa convert ẹ̀ sí data fún àwọn programs tá a fẹ́ lò fún lẹ́yìn.
data. We convert it to data. For our programs I want to use it for it today.
080 38 18 25 11 àbí 070 5 in five places 677.
000 38 18 25 11 or 070 5 in 5 places 677.
Bá wa ṣe bẹ́ẹ̀.
Make sure you do so.
Lórúkọ Jésù, ará ànúgbà pé àdúrà kan yìí.
That is local. Let me call this one more prayer point.
Kó tó di pé bàbá yẹn máa sọ̀rọ̀ àṣẹ márùn
Before that, Baba will say word of authority.
kémi náà tó gbàdúrà sí fún ọ.
Before I will pray to you, before we go to Akabata tonight, This is the last prayer point.
Kó tó di ìpàdé àkàràbàtà ní alẹ́ yìí. Àdúrà kan tó kẹ́yìn. Olúwa, dìde.
Lord, arise.
Fi agbára rẹ gbé mi kọjá ibi tán kì í kọjá níran mi.
Use your power to take me exceed the place they don't normally exceed in my generation.
Wọn kì í kọ́lé parí níran àwọn ẹlòmíràn.
They don't pray, they don't finish a building project in some people's generation.
Wọn kì í láyọ̀ di alẹ́ níran àwọn ẹlòmíràn.
They don't have joy to the end in the joy family of some people.
Olúwa tó ní ayé àti ọ̀run, fi agbára rẹ fi gbé mi kọjá ibi tán kì í dé níran mi.
The Lord that owns heaven and the earth. Use your power to take me beyond where they don't normally get to my generation.
Ibi rere tán kì í dé níran mi.
The good place they don't normally get to my generation.
Fi agbára tó fi ń jẹ́ Ọlọ́run, ó yá, fi gbé mi wọ ọbẹ̀ lónìí.
Use the power that you used to give. Use me to use it to take me there today.
Ó yá, àdúrà
In the name of Jesus. Power that surpass power.
Lórúkọ Jésù.
Use it to take me to that place they don't normally get to in my generation.
Olúwa, Jésù, Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Bí agbára tó ju agbára lọ. Ìgbé mi kọjá ibi tí wọ́n kì í dé nínú wa. Nínú rẹ̀. Ọlọ́run mi. Agbára tó ju agbára. Ìgbé mi Ìgbé mi wọbẹ̀. Ìgbé mi débẹ̀.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Ìgbé mi wọbẹ̀. Ìgbé
Ẹ sọ̀rọ̀ àṣẹ márùn ká lè lọ́mọ múra ní kíákíá.
A ní àṣẹ lórí.
I decree in the name of the Lord, as from today, the powerful one that said the power that surpasses power.
Láti òní lọ, alágbára tó ló kú tó gbé agbára tó ju agbára lọ, ó máa pa alágbára náà.
Amen.
Mo sọ eléyìí nígbà Ogun tí máa ń dìde tí kì í jẹ́ kẹ́ dìde nílé Ogun tí máa ń dìde tí kì í jẹ́ kẹ́ jẹ́yàn lágbólé Agbára tó ju agbára lọ, ó yá kó gbé ogun náà Mo sọ ní ìgbà kẹta.
I speak for the second time. The battle that normally rise, that never allow you to rise in your family. The battle that no do rise, that never allow you to become somebody in your family. The power that surpasses power. That power will swallow that battle. I speak for the third time.
Agbára àti májẹ̀mú tí kì í jẹ́ kí èròǹgbà rere rẹ kó ṣẹ,
The power and covenant that never allow your good thought to come to reality.
tí kì í jẹ́ kí àrà rere rẹ kó wá sí Agbára tó ju agbára lọ, ó yá kó bà gbogbo ẹ̀jẹ̀ lọ.
That never allow your good vision to come to reality. Power that surpass power. Amen.
Mo sọ tẹ́lẹ̀ bí Olúwa ti bẹ̀ tí ẹ̀mí ẹ̀ sọ, gbogbo ẹ̀yin tí ẹ ṣe tí ẹ bá ìwà mi níbi tí ẹ Pẹ̀lú àṣẹ Olódùmarè.
I prophesy. The Lord lives and his soul reign. As many of you that share this, that you are echoing amen or typing amen by the authority of God.
Agbára tó lànà lójú Agbára tó ju agbára ní orílẹ̀-èdè yìí àti lókè òkun, ó yá kó la ọ̀nà fún wọn.
That power that make way in the sea. That power that surpass power in this nation and Amen.
Mo ní kó la ọ̀nà fún wọn.
Make way for you.
Mo ní kó la ọ̀nà fún wọn.
Make way for you.
Eléyìí ni ìgbà karùn-ún.
This is the fifth one.
Agbára tó ju agbára lọ tó mú owó jáde lẹ́nu ẹja.
The power that surpass that bring out money from the mouth of the fish.
Mo sọ tẹ́lẹ̀ lónìí, níbi tí ayé sọ pé kò sógo fún ọ, níbi tí ayé sọ pé kò sí ire fún ọ, níbi tí ayé sọ pé kò sí ìrànlọ́wọ́, agbára tó ju agbára lọ, ó yá kó wá ògo rí fún ọ, ó yá kó wá ire rí fún ọ, ó yá kó ràn ọ́ lọ́wọ́ náà.
I prophesy. Where the world said there is no way for you. Where the world said there is no Where the world said there is no help. Power that surpass Amen. Amen.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Pẹ̀lú àṣẹ Olódùmarè ni mo sọ tẹ́lẹ̀ sí gbogbo ẹ̀yin èèyàn mi wá.
By the authority of God, I prophesy to as many of my people here,
Agbára tó gbé ògo rẹ mì, Bíbélì wí pé yóò pọ̀ jáde.
the power that swallow your glory, Bible says, it shall vomit it out.
Ó ní ó gbé ọrọ̀ mì.
He said, swallow riches.
Ó ní yóò pọ̀ jáde.
He said, it shall vomit it out.
Tó bá rí bẹ́ẹ̀, agbára òkùnkùn tó gbé ògo ẹ̀ mì,
If so be it, the power of darkness that swallow your glory, the power of devil that swallow your glory, the power of devil that swallow your marriage, the power of devil that swallow the life of your died in the name of Father, Son, and Amen.
agbára èṣù tó gbé ògo ẹ̀ mì, agbára òkùnkùn tó gbé ìgbéyàwó ẹ̀ mì, agbára òkùnkùn tó gbé ayé ọmọ ẹ̀ mì, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ó yá kó pọ̀ jáde. Mo ní kó pọ̀ jáde.
Amen.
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 Ìwọ dẹ̀ máa ráàánú gbà.
Amen.
Mo ló máa ráàánú gbà.
Amen.
Mo ló máa ráàánú gbà.
Amen.
Orí ẹ̀ kò ní gbà bọ̀dẹ̀.
Amen.
Ogun ayé kò ní borí ẹ̀.
Amen.
Ogun òkú kò ní borí ẹ̀.
Amen.
Ogun èṣù kò ní borí ẹ̀.
Amen.
Ọ̀tá kò ní rí ọmú.
Amen.
Mo ní èṣù kò ní rí ọmú.
Amen.
Ọ̀run àánú máa ṣí fún ọ.
Amen.
Wàá dẹ̀ ráàánú gbà.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Mo ń lo àkókò yìí láti pè yín sí Mọdákẹ́kẹ́ DCC ní Àkàbàtà ní ìlú Mọdákẹ́kẹ́.
I'm using this period to call you to Modakeke DCC at Akrabata, Modakeke That is where these people, we people of God, all my boss, they have been there.
Ibẹ̀ ni àwa èèyàn Ọlọ́run wà. Àwọn ọ̀gá mi gbogbo ti wà bẹ́ẹ̀ látàná. Èmi náà ti bẹ̀rẹ̀ ń bẹ̀ láti àárọ̀ lónìí.
And I started from there this morning.
So aago 4 tó ń lù lọ́wọ́lọ́wọ́ báyìí, ó máa bẹ̀rẹ̀ by the grace of God títí 5 o'clock.
This 4 p.m. that just by the grace of God, By 5 o'clock, then you join us online.
Ẹ máa ti máa darapọ̀ mọ́ wa online. But 5:30, nírọ̀lẹ́ yìí ni mo máa gba program.
5:30 this evening. So I'm going to take the microphone.
Lórúkọ Jésù, Olúwa yóò dára fún ẹ ó dẹ̀ rí àánú lágbà.
Shall work you at the name Shall obtain mercy.
Ìlú Mọdákẹ́kẹ́ ni o.
Modakeke.
Máa bọ̀ pẹ̀lú ìgbàgbọ́ rẹ.
Come with your feet.
Máa bọ̀ pẹ̀lú ọkàn kan.
Come with one heart.
Kó dẹ̀ gbé omi àdúrà dání.
And come with your Come with prayer water.
Gbé omi àdúrà dání. Gbé omi àdúrà rẹ dání.
Come with prayer water.
Gbé omi àdúrà rẹ dání.
Come with your prayer water.
Wàá dẹ̀ ráàánú gbà.
Shall obtain mercy.
Tó bá mọ èèyàn sí Mọdákẹ́kẹ́ tàbí ní Ilé Ifẹ̀, bá sọ fún wọn wípé wòlíì Ọlọ́run kan ó wà ní Àkàbàtà ní DCC Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́ DCC, ní CAC Òkè Àánú ní Àkàbàtà ní ojú títì yẹn lọ́ọ́ àti rí ṣọ́ọ̀ṣì ńlá yẹn ní Ondo Road tí di 5:30 p.m.
If you know anybody in Modakeke town or in Ife, tell them that prophet of God was at Akabata. DCC Modakeke CAC Mountain of Mercy at Akrabata. At the roadside, you see that big church in Ondo Road. 5:30 p.m.
Nigerian time tí mo máa rí onírọ̀lẹ́ orí ẹ̀ kò ní gbàgbọ́.
Nigerian time. I will see you this Your head will never avoid.
Thank you.
Thank you.
God bless you.
God bless you.
Amen. Gbogbo ẹ̀yin ọmọ wòlíì tẹ́lẹ̀ subscribe fún wa lórúkọ Jésù, ẹ̀yin náà máa ráàánú gbà o.
All the sons of prophet that subscribe to us,
Ẹ ó rí ọwọ́ Olúwa. Ìpè yìí ó máa gbẹ̀yìn Thank you.
This calling will raise you up.
God bless you.
Thank you. Olúwa kó bùkún fún yín.
Sing unto the Lord a new song. Yeah. I will praise your name forevermore, oh God. Regardless of who I am or what I've got, I worship forever and ever. Lord, I will worship, I worship forever and ever. Oh, I sing unto the Lord a new song. Oh, I will praise your name forevermore. Regardless of who I am, what I've got, oh God, I worship forever and ever. And Lord, I will worship, I worship forever.